Màmá, 10,000 náírà rèé. So a fún yín, ẹ tọ́jú ẹ̀ dáadáa màmá.
Wọ́n náà wọ́n fún yín lówó yẹn.
Ẹ má sì yọnu màmá.
Ọlọ́run kò ní láti rí ọjọ́ náà bá yín.
Àmín.
Àṣírí yín ó kò ọwọ́ yín ò ní kàkà.
Àmín. Àmín.
Ojú ò sì ní tì yín.
Àmín. Wọ́n fún yín ní 30,000 sí i. Wọ́n máa fún yín díẹ̀ díẹ̀ ni o, wọ́n máa fún yín díẹ̀ díẹ̀. Wọ́n máa bá yín gba káàṣì. Màmá, wọ́n máa bá yín gba káàṣì wá, wọ́n máa bá yín gbowó wá. Bọ̀dá yìí máa bá yín gbowó wá.
A máa fún yín ní 30,000 sí èyí tó wà lọ́wọ́ yín, ṣùgbọ́n bí eléyìí bá ṣe ń lọlẹ̀ díẹ̀ sí láti máa tún ṣe àfikún ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run yóò dúpẹ́ ní ọ̀gá.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Àṣírí yín ó bò, ọwọ́ yín ò ní kàkà bá.
Àmín.
Ebi ọ̀rọ̀ àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa yín.
Àmín.
Ẹ̀mí yín ó gùn.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run nìkan náà ló lè dúpẹ́. Èyí sì ṣe ẹyẹ ọpẹ́ tí ń dùn yìí nìkan náà ní ọpẹ́ mi. Gbogbo ìgbà tí n bá ti ń jẹ nǹkan tó kù, tí ń jẹun, ẹ̀ máa ṣàdúrà fún mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma'am.
Bàbá mi, mo dúpẹ́.
Ẹ̀wọ̀n ẹ máa fún wọn èrò oko.
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lú fẹ́ di àdámú.
Mo ọkọ ni, ọkọ ni. Ọkọ ni. Ọkọ ni. Ọkọ ni nígbà tí ó ti kù kò sí ọkọ ní ṣọ́ọ̀bù mọ́. Kò sí ní ṣọ́ọ̀bù mi mọ́. Kò sí ọkọ ní ṣọ́ọ̀bù mi mọ́. Mi dẹ̀ ní òkú mi dẹ̀ tọ́ báyà oko ni mo ń ro.
Ṣùgbọ́n pẹ̀lú 200,000 la fún yín lénìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó máa
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, kọ́dún wa bá mi bùkún.
Ọlọ́run á bùkún. Ọlọ́run á fi bùkún sí. Ọlọ́run á fi bùkún sí.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń dá sí ètò bàbá wa Kúnlé Fásùgbà lórí ètò Yorùbá Gidi TV. Gbogbo àwọn tí ẹ̀ ń dá sétò yìí tí wọ́n fi láǹfààní láti wá fi owó bàǹtàbàǹtà ràn wá lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ yín o, òun ò ní tán wo yín o. Gbogbo ibi tí ẹ ti mú owó yìí lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run máa fi rọ́pò o.
Àmín.
Ẹ ò ní kú àgbákò o, wàhálà ò ní dé bá yín o.
Àmín. Àmín.
Àìsàn tó ṣe àwa yìí tá a fi wà níbí, àìsàn yìí ò ní ṣe yín, kò ní ṣe àwọn ọmọ yín.
Àmín o.
Yorùbá Gidi TV.
Àmọ́ gba bẹ ibi tá a ti ń wá máa ń pọn mi.
Ẹ kú iṣẹ́ mà.
Ẹ káàtàn.
Yes, ma.
Wọ́n bọ̀ wá sí sùn bí ẹgbẹ́ sùn.
Ah, ẹran ńlá lélẹ́yìí.
Ẹ káàsán sà.
Mọ́mí, ẹ máa kú iṣẹ́ mà o. Ẹ ṣé gan mà.
Ẹ ṣé,
I really appreciate. Ah, Ọlọ́run, ẹ̀yin gangan lẹ ṣe. Ah.
Wá test rice wa.
Ẹ mo sì máa test. Mo sì máa test. Orú ṣì ń mú mi báyìí. Ṣé bí kò sí problem kankan?
Rárá. Ẹ kàn máa fọwọ́ kó wa ni. Òótọ́ ni.
Ẹ ṣe mọ̀ pé àwọn tó ń ra wa níṣẹ́ yìí round figure ní tí wọ́n bá dẹ̀ ti sọ fún wọn ni.
Ní máa ṣe kinní.
So
Òun náà mọ̀, torí ẹ̀ náà la ṣe.
nítorí ẹ̀ ńgbà tó ń bá mi sọ̀rọ̀ àwọn kinní mi ò bá jiyàn rárá rárá. Ṣé yẹ ẹni ó ní yẹ ẹni?
Torí ẹ̀ náà mo ti ní kọ́ àkọsílẹ̀ fún yín.
Ẹ má tẹ̀ sí rí ráìsì lójú náà, ẹ mọ̀ kó máa dùn. Mo mọ̀ pé àwọn ọmọ mi ló máa ṣiṣẹ́, owó ṣe kankan. Àwọn ọmọ mi ló máa ṣiṣẹ́.
Àwọn náà ṣiṣẹ́.
Eléyìí tó kọlà yìí. Eléyìí kò lè ṣe dò. Ọ̀dà ẹ kúṣẹ́.
Pẹ̀lú 15,000 tí mo ṣe ń sìn, àpapọ̀ owó yẹn jẹ́ èlò.
167, 115.
Thousand. Ó jẹ́ 1,200,000 and.
Ok, ẹ má ti ṣì ẹ fún mi ní àká nọ́mbà yín kí n fún yín 15,000 tó kù ẹ̀ sí.
101.
101.
571.
571.
99.
99.
48.
48. So ìyẹn wọ àkáǹtì yẹn wọ limit ló jẹ́ kí n fẹ́ lo second account. No. So ẹ ǹlẹ́ bẹ̀rù ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, bá a bá ní pé Ọlọ́run ń ṣẹ̀rí wa, ká máa jẹ́ kí èèyàn náà máa jẹ́lẹ́rìí. Ìdí nìyẹn tá a fi ní ká ṣe fídíò yìí. Kò ṣe pé bóyá láti fi ṣe àṣehàn, ṣùgbọ́n láti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn owó tẹ́ fi rán wa sáwọn èèyàn wọ̀nyí, à ń jẹ́ṣẹ́ yín bẹ́ẹ̀ ti ń rán wa. Lónìí, owó tí a ti ṣètò láti pín fún àwọn èèyàn wọ̀nyí fún ètò ìrónilágbára fún wọn, yàtọ̀ sí èyí tá a wá ṣe nígbà tá a wá níjòrò níhìn léyìí tá a ti ná owó tó dín díẹ̀ ní mílíọ̀nù 1 náírà. Lónìí, èyí tá a máa ṣe ó lé ní mílíọ̀nù 1 náírà tí a fẹ́ pín fún ètò ìrónilágbára náà ni pé kí àwọn tó wà ní agbègbè yìí, Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, kí wọ́n lè níṣẹ́ tiwọn náà lọ́wọ́, tí kí wọ́n lè dúró déédéé lórí ẹsẹ̀ wọn fún ìtẹ̀síwájú. Owó náà lápapọ̀, òun náà ló jẹ́ èló?
1,175,000, ₦1,175,000.
A ti pín fún àwọn tó lákàntì. Èló lẹ́yìn gbà lénìí?
Èmi ti gba 200,000 naira.
Ó wá jèló lápapọ̀?
Ó jẹ́ 350,000.
Lórí
láti fi tún ọkọ̀ tí mo fi ń ṣọrọ̀ ajé yìí ní táxi, láti fi tún un ṣe kó dúró déédéé, kó dùn wò lójú.
Ohun tí àwọn wò tẹ́lẹ̀ ni pé kí wọ́n ra ọkọ̀ míì, ṣùgbọ́n a rò pé ká má máa ṣèlérí lórí tí ò sí ńlẹ̀ la ṣe kúkú wò pé ṣé tẹ́ ẹ bá tún mọ́tò yìí ṣe dáadáa, ṣó máa lè wúlò? Wọ́n sì sọ pé táwọn bá tún ṣe, yóò sì ṣiṣẹ́ ọdún 2 dáadáa, táwọn ó sì pa owó ẹ̀. Kódà wọ́n lọ́dún kẹta gan ṣì ń ṣiṣẹ́ dáadáa. Àwa rò pé yóò sàn kí wọ́n tún ṣe níwọ̀n ìgbà tó jẹ́ pé lọ́dún 3 kò tíì ní yọ wọ́n lẹ́nu ju bó ṣe yẹ lọ. ₦350,000 ni a panupọ̀ sọ pé òkè ká fi ṣàtìlẹ́yìn fún wọn, níwọ̀n ìgbà tó jẹ́ pé pẹ̀lú 350 ọkọ̀ náà dúró dáadáa níwọ̀n bá padà. 400,000 gan náà tiẹ̀ pé wọ́n ní, ṣùgbọ́n táwọn bá rí 350, ó máa ṣiṣẹ́ dáadáa. A sì ti fún wọn ní 350,000. Èló lẹ́yìn ti gbà lénìí? Ó wá jèlò lápapọ̀?
Ó jẹ́ 350.
Ó jẹ́ ₦350,000 tẹ̀síwá fún ẹsẹ̀ yín.
Bẹ́ẹ̀ ni, mo fún 150 ṣe artificial leg, yes.
Bọ̀ eléyìí, ṣé wọ́n ti fún yín lẹ́sẹ̀ yẹn ni?
Ọjọ́ Friday.
Friday náà máa fún yín.
Mo fẹ́ lọ gbà sà.
Friday ọ̀sẹ̀ táwọn ẹ̀ náà ṣẹ̀ máa fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀ ti tẹ́lẹ̀ tó mú dégbò sí yín lẹ́sẹ̀ yẹn lẹ́ẹ̀kan tó manage.
Bẹ́ẹ̀ ni, mo manage sà.
Ok.
Ẹ ṣé, mo dúpẹ́.
So èló ní fún àwọn tí wọ́n 150 fẹsẹ̀ àti
150 fẹsẹ̀ àwọn.
Bẹ́ẹ̀, 200 fún shop.
200 fún
Bẹ́ẹ̀ ni, tẹ́gbọ́n mo fi máa fi ta ọjà mi tí mò ń tà lọ.
Ok.
Ẹ ṣé, mo 350.
Ó jẹ́ 350. Ok.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. So nǹkan tó ṣẹlẹ̀ nígbèsí ayé mi, ó jẹ́ first time mi ìtẹ́wọ́ gbọ́n 150 láyé mi rí, mi ìtẹ́wọ́ gbà láyé mi rí. Inú mi dẹ́dùn bá mo tẹ́wọ́ gbọ́ tẹ́lá ẹ kí n náà fi ṣẹ̀ṣẹ̀ mi nínú fi ṣẹ̀ṣẹ̀ ẹ dẹ̀ ní kí n máa wọ orí ẹ̀ tó máa fún mi ní owó tó máa fi ṣe ṣọ́ọ̀bù tí pé ó kó ni mò ń ro. Àwọn èèyàn kan tí pé mi soko báyìí, bí mi ṣe wà náà tí pé mi soko àríyìn àrí ó kó ni mò ń ro. So but inú mi dùn pé ẹ tó fún mi, ẹ ṣe lè fún mi kẹ́ fún mi 200,000 pé kí n padà ṣọ́ọ̀bù mi, ẹ dẹ̀ fún mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ máa rẹ̀ máa bàláyọ̀, wọn ní jí yín gbé o. Gbẹ̀yìn náà tẹ̀ mo bá ṣàánú àṣà tó ṣe kò ní ṣe wá o. Gbogbo àwọn tó ń bá dáìpé tó ń ṣàánú àwa náà, ibikíbi tó ń bá wà nílùú òyìnbó nílé, gbogbo ibikíbi tó ń bá wà, àánú Ọlọ́run bá máa ara wọn náà gbé wọn, a máa bá wọn, wọn ò ní gbé wọn, ò ní gẹ́sẹ̀, wọn ò ní fọ́ dúdú o. Ẹ máa dá máa bọ̀ láyọ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín sà o. So máa padà ṣọ́ọ̀bù mi lọ́dà alágbó Ọlọ́run. Thank you, sir.
Ẹ̀wọ̀n ẹ máa fún wọn èrò oko?
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lú fẹ́ di àdámú.
Mo ọkọ ni, ọkọ ni, ọkọ ni, ọkọ ni, ọkọ ni. Nígbà tí ó ti ó kù, kò sí ọ̀kan ní ṣọ́ọ̀bù mi mọ́.
Ọyọ́ máa lọ mọ́kọ́ kí wọ́n wò pé
Kò sí ní ṣọ́ọ̀bù mi mọ́, kò sí kankan ní ṣọ́ọ̀bù mi mọ́. Mi dẹ̀ ní ó kù, mi dẹ̀ tọ́ báyà, ó kó ni mo ń ro.
Ṣùgbọ́n pẹ̀lú 200,000 tá a fún yín lénìí, Ó máa
Pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, kọ́lọ́run wá bá mi bùkún.
Ọlọ́run á bùkún, Ọlọ́run á fi bùkún sí, Ọlọ́run á fi bùkún sí, Ọlọ́run á fi sí.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Sà.
Ẹ máa dá máa bọ̀ láyọ̀ sà.
Ẹ kì í fẹ́ sọ̀rọ̀ sà.
Bẹ́ẹ̀ ni, èmi náà fẹ́ dúpẹ́ torí pé gbogbo ohun tí a ò lérò ní oore òun lọ́lọ́run ń ṣe láti ipasẹ̀ yín tí tẹ wá sáàárín wa. Inú mi dùn gan-an torí pé ọkọ̀ tí mo fi ń ṣiṣẹ́ yẹn náà, ìgbà tí mo máa kọ́kọ́ rà, mò ń sanwó ẹ̀ díẹ̀ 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 náà ni. Ṣùgbọ́n láti bí ọdún 6 sẹ́yìn tí mo ti ń lò ó, èmi náà ti ń ronú, ìrònú ti bá mi bí mo ṣe fẹ́ ṣe pẹ̀lú ọkọ̀ yẹn. Ní tó bá di pé dẹnu kọlẹ̀, Ni mo fẹ́ gbé gbà láti ní ọkọ̀ mi, torí pé lórí ẹ̀ náà ni gbogbo bùkátà ilé ló wà. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ ṣèyanu nínú ayé mi tó gbé yín dìde láti wá sọ́dọ̀ wa pẹ̀lú owó tí ẹ fún mi. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń dá Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń dá sí ètò bàbá Kúnlé Fásùgbà lórí ètò Yorùbá Gidi TV.
ọmọ Yorùbá.
Gbogbo àwọn tí ẹ̀ ń dá sétò yìí tí wọ́n fi láǹfààní láti wá fi owó bàǹtàbàǹtà ràn wá lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ yín o, òun ò ní tán wo yín o. Gbogbo ibi tí ẹ ti mú owó yìí lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run máa fi rọ́pò o.
Àmín.
Ẹ ò ní kú àgbákò o, wàhálà ò ní dé bá yín o.
Àmín. Àmín.
Àìsàn tó ṣe àwa yìí tá a fi wà níbí, àìsàn yìí ò ní ṣe yín, kò ní ṣe àwọn ọmọ yín.
Àmín o.
Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́wọ́n máa lọ.
Mọ̀mọ́ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni wọ́n ń lọ ìyá mi. Ó yà kí mo ní káàṣì mẹ́rin. Ẹ fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò. Ẹ fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò yẹn kí n fún mọ̀mọ́ ní káàṣì. So a fẹ́ fún mọ̀mọ́ ní ₦40,000. Nínú 40,000 yẹn, iye tó bá ká mọ́ mi. Mọ̀mọ́ yìí náà làwọn wá mú bọ̀. Iye tó bá ká mọ́ mi ń bì báyìí. Nítorí pé mọ̀mọ́ nílò káàṣì, káàṣì ni wọ́n lákàntì ẹ̀hẹ́, torí ẹ̀ lè ṣe máa nílò láti ṣe ìwé tẹ́ bá ṣe ń fún wọn ní owó yẹn. 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. So 10,000 yẹn nínú ti mọ̀mọ́. Màmá, 10,000 náírà rèé. So àfọyín ẹ tọ́jú ẹ̀ dáadáa mọ̀mọ́.
Wọ́n náà wọ́n fún yín lówó yẹn.
Ẹ ṣe.
Ẹ má sì yọnu mọ̀mọ́.
Ọlọ́run kò ní láti rí ọlọ́wọ́ ọ̀gá wọn.
Àmín.
Àṣírí yín ó kò, ọwọ́ yóò ní kàkà.
Àmín. Àmín.
Ojú ò sì ní tì yín.
Àmín. Wọ́n fún yín ní 30,000 sí i. Wọ́n máa fún yín díẹ̀ díẹ̀ ni o. Wọ́n máa fún yín díẹ̀ díẹ̀. Wọ́n máa bá yín gba káàṣì. Màmá, wọ́n máa bá yín gba káàṣì wá. Wọ́n máa bá yín gbowó wá. Bọ̀dá yìí máa bá yín gbowó wá.
A máa fún yín ní 30,000 sí èyí tó wà lọ́wọ́ yín, ṣùgbọ́n bí eléyìí bá ṣe ń lọlẹ̀ díẹ̀ sí láti máa tún ṣe àfikún ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run yóò dúpẹ́ ní ọ̀gá.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Àṣírí yín yóò bò, ọwọ́ yín ò ní kàkà mọ́.
Àmín.
Ebi ọ̀rọ̀ àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa yín.
Àmín.
Ẹ̀mí yín ó gùn.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run nìkan náà ló lè dúpẹ́. Kìí sì ṣe ẹyọ ọpẹ́ tí ń dùn yìí nìkan náà ní ọpẹ́ mi. Gbogbo ìgbà tí n bá ti ń jẹ nǹkan tó kù, tí ń jẹun, mo máa ṣàdúrà fún mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma'am.
Bàbá mi, mo dúpẹ́.
So, ẹ já tètè máa lọ torí àwọn èèyàn wa tó àwọn èèyàn ti jókòó sí inú hall. Ẹ já lọ bá wọn. Ẹ jẹ́ kí èmi gbé mọ́tò kúrò.
Ẹ kú ilé o. Inú mi dùn láti tún fojú mi kàn yín. N tí mo dààmú fún ní òjẹ́ mọ̀, ṣe ni mo rẹ́rìn-ín wẹ̀rẹ̀ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ gba sálárì. Ìyẹn fi hàn pé inú mi dùn gan ni. N tí ó jẹ́ kí inú mi dùn ni pé ojú yín gún régé. A kú ọdún o. A ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. A rí pé òní ni wọ́n ń ṣe ọdún Easter.
Àwọn àmọ́ á dá ọdún Easter ṣe ń gbòòrò ayé ni, àfi kájọ wá ṣe ń bí. Ó wá yà mí lẹ́nu pé wọ́n ti ní kẹ́ ẹ jókòó síbi ìka tó dé. Ẹ má bínú, wọ́n ti máa pẹ́ díẹ̀ tẹ́ ti jókòó. Ṣùgbọ́n ṣé ẹ gbádùn ẹ̀ ṣá? Ẹ jó, àtúnṣe máa jó sí i. Àtúnṣe máa jó sí i. Lára àwọn ẹjọ́ mi ìtawà jọ àwọn fúnra wa lákọrin lájọ̀dún. Ìyẹn bẹ́ẹ̀. Lára ìdí tá a fi wá bí lónìí, a ṣètò pé kí wọ́n wá bá wa fín àgbègbè yìí, ṣùgbọ́n ẹni tá a fẹ́ gbéṣẹ́ òun fún apèpèpè ó lóun bọ̀. Tó bá ṣeé ṣe tó bá dé bá wa bí lónìí, a fín agbègbè yìí nítorí pé Ẹnìkan ti dé báyìí.
ẹnìkan ti dé.
Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ṣe ń borí ooru. Ìdí nìyẹn tá a ṣe ṣètò pé kí wọ́n wá fín àgbègbè yìí nítorí pé àwọn ibì kan tí àwọn bàbá wa kan ń sùn bí àtàwọn ọmọ wa kan kò tẹ́ wa lọ́rùn. Tá a bá sì ní ká wá máa wò bẹ́ẹ̀, láìsí ìmọ́tótó ewu ń bẹ. Ìyẹn bẹ́ẹ̀. Ohun míì ni wípé níbí yìí lónìí mo fẹ́ ká dára wa lọ́nà dáadáa, ká pa ìrònú tì sẹ́gbẹ̀ẹ́ kan. Lẹ́yìn ẹ̀, àwọn kan nínú wa ti wà ń kalẹ̀ ń bí. Ṣẹ́rí gbogbo àwọn tá a wà ń bí lónìí, àárẹ̀rìn kúrò ń bí ni. Èdè ni kí ó ti ní àwọn owó kan tá a ti yà sọ́tọ̀ fún orí kọ̀ọ̀kan. Fún orí kọ̀ọ̀kan níbí lónìí. Lásìkò bá tí wọ́n á ṣàlàyé sí i nípa àwọn owó yẹn bí a ó ti pín in. Wọ́n ṣàlàyé kò sí ìṣòro kankan ńbẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tí a ti bá ẹnìkọ̀ọ̀kan sọ́ńbì yìí náà lówó ọ̀hún níbi tí agbára gbé dé. Torí pé kò sí iye tá a fẹ́ fún yín lẹ́nìkọ̀ọ̀kan tó lè yanjú ìṣòro ẹnìkọ̀ọ̀kan, ṣùgbọ́n lè ṣe nínú ẹ̀ bá a bá lò dáadáa. Àwa dúpẹ́ a sì fi ìmoore hàn fún àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú, àwọn adúrótini tí wọ́n dúró tì wá gbágbágbá. Wọn ò sọ pé àwọn ò rí wa rí, àwọn ò mọ̀ wá rí. Wọ́n ní ká kówó ìwá fún wa. Nínú tọ́rọ́ kọ́bọ̀ táwọn náà ń pa tí wọ́n fi jẹun ni wọ́n ti yọ díẹ̀ díẹ̀ nínú ẹ̀ tí wọ́n ní ká pín in. Bàbá wa ní àká àti pé a fẹ́ ṣe bọ́ọ̀lù. Tí bọ́ọ̀lù tá a ṣe síbí àti gbogbo àkóúnjẹ wa ní o, àtúnjẹ tá a tún sì máa kó wá yàtọ̀ sí èyí tá a ti kó wá. Àti owó oògùn tá a ti san, àtẹ̀yí tá a tún sì máa san sílé ìwòsàn tó wà níbí, a ti san 100,000 kan, a tún máa san sí oṣù, àwọn oṣù míì tó ń bọ̀, a tún máa san wọ́n sílẹ̀. Yàtọ̀ sí ti owó àwọn ọmọléèwé tí wọ́n tún ní ká tún san tí a sì ń nírètí lórí ẹ̀ tó jẹ́ pé láìpẹ́, torí skul wọn ti parí báyìí, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sáà tuntun. Tá a bá ní ká wò ó, ó tọ́ láti gbé Ọlọ́run ọba tóbi. Ó tọ́ láti fi ìyìn fún Olódùmarè. Ó tọ́ láti fi ògo fún un. Wípé ó dá àwọn ọmọ Yorùbá lẹ́yinjú àánú. Owó tá a ti ná láàárín ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta tí mo ti wá síbí, tó sì jẹ́ owó táwọn èèyàn kó wá, owó náà ti wọ mílíọ̀nù 2 náírà, 2 million naira, pẹ̀lú èyí tẹ́ máa gbà lónìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń tó dá lé lórí ni pé báwọn bá ń gbé ayé ìdẹ̀rùn níbi táwọn wà, wọ́n fẹ́ kẹ́yìn.
Kí ayé ìdẹ̀rùn níhìn-ín. Ṣé wá rí i? Nígbà tọ́lọ́run ṣẹ̀dá àwọn èèyàn sáyé, n tó fẹ́ nìkọ̀ọ̀kan jura lọ o. Ẹ̀bùn tọ́lọ́run fún ẹnìkọ̀ọ̀kan wa ó jura lọ. Tá bá sọ̀rọ̀ nípa ẹ̀bùn, ẹlòmíín lè gbá bọ́ọ̀lù dọ̀la, ẹlòmíín lè sáré, ẹlòmíín lè fò, ẹlòmíín lè kọrin kílẹ̀ ọmọ sáná, ẹlòmíín lè kéwì. Tó jẹ́ pé nǹkan ẹyọkan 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 yẹn nìkan ni Ọlọ́run fún kọ̀ọ̀kan wọn. Ẹlòmíín sì lè ṣe márààrún papọ̀. Ọlọ́run pín in nípasẹ̀ pé kí lágbára kálukú gbé, bóò ni yóò ṣe lò ó lọ́lọ́run ṣe pín in. Irú èmi báyìí, Ọlọ́run fún mi lẹ́bùn kí n máa kéwì, mo máa kéwì, mo máa kọrin díẹ̀díẹ̀, ó ní lè máa sọ̀rọ̀ lórí rédíò. Ẹ̀bùn ni Ọlọ́run ti rí pé mi ó lè lo tèmi, ó fún mi gbogbo ẹ̀, mo sì ń lo gbogbo ẹ̀ papọ̀. Kì í ṣe kó bóyá èmi ni mo kàn dé ní ayé ńjọ́ kan tí mo wá rò pé èmi náà mọ̀ fẹ́ máa kéwì, mo mọ̀ fẹ́ máa kọrin, mo mọ̀ fẹ́ máa sùn jálà, mo mọ̀ fẹ́ máa ṣe tíátà. Rárá, kò sí nǹkan tó tí èèyàn lè ṣe láyé yìí bí ò bá jẹ́ pa fún un láti ọ̀run wá. Ṣé wá rí àwọn ẹ̀bùn tá a pín láàárín ara wa yìí? Àtẹni tó gba 400,000 ní o, ẹni tó gba 200,000, ẹni tó gba 40,000 naira. Kíní kan là ń retí. Torí wọn ọ̀gá ẹni tó máa gbowó tó máa kéré jù ń bí 40,000 náà ló máa jẹ́, tó máa gbowó tó kéré jù 40,000. Pé Buhari nǹkan kan gbà á gba 40,000 naira. Ẹni tó máa gba 40,000 naira yẹn, kó má wo ẹni tó gba 400,000 o. Torí pé n táwa ń ṣe àmọ́ tá à ń ṣe o. Nígbà tá a bá padà wá, tóra tún máa padà wá. Nígbà tá a bá padà dé, a fẹ́ wo báwo lóníkálùkù ṣe ṣàmúlò owó tí wọ́n fún un. Ṣó lóore àbí ò lóore? Ṣó ṣàmúlò ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ? Ẹni tá a fún 100,000 kó fi kún bísínẹ́sì ẹ̀, ṣé okòwò yẹn ṣó mójútó àbúkọ̀ fi owó yẹn ṣe tó wù ú? Ẹni tá a fún 200 àti jù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni wípé ẹ jẹ́ ká nígbàgbọ́ pé ó ṣeé ṣe káwọn ìrànwọ́ tó ju eléyìí láti wá padà. Ìwọ tó gba 40,000 lónìí, ó tí ì lè sọ bóyá 1 million ló máa gbà nígbà míì. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ohunkóhun tó ń kálukú bá gbà lónìí tàbí tó ti gbà nígbà tá a kọ́kọ́ wá, kó ṣàmúlò ẹ̀ dáadáa lọ́nà tí yóò fi rí nǹkan tọ́ka sí pé owó tá a fún tẹ́ ẹ fún wa yóò ní ń tá a ti fi ṣe rèé o. Fún àpẹẹrẹ, níjọ́ tá a wá tá a fún ọkùnrin yìí ní 100,000 naira, pípadà dé tá a máa padà dé, a ti rí bàtà lórí igbá, nǹkan ìwúrí nìyẹn. Ìyẹn ló fà á tá a tó fi lè fún ẹ ní 158,000 kún un. Tọ́ra nígbàgbọ́ pé ẹni tó lè ṣe bẹ́ẹ̀ láàárín ọjọ́ 2 tó ṣe bàtà, tó bá tó ní 158,000 sí i, yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Tá a bá tún padà wá, tá a tún ti rí kó tó ṣe àwọn nǹkan míì tó dáa tó dáa mèremère, ìyá tó wà lórí ọ̀sán pé ẹni tó tún ṣe nǹkan báyìí, ẹja tó ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún un. Ó kàn fi yẹn ṣe àpèjúwe ni. Kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóun ó jẹ́ lápá abẹ́ wọn. Kó tó ní bá a tẹ̀síwájú láti máa mú ijójó. Lórí àga ń bí ẹ ti máa wò pé ẹ ń wo bàbá kan lórí ìjókòó. Bàbá wa ni ara àwọn tí Ọlọ́run fi ṣe alátìlẹyìn fún wa náà ni. Bí wọ́n ṣe wá rí gbogbo tá à ń ṣe ń bí ni wọ́n wò pé àfi dandan káwọn débí. Wọ́n ti wá bí lẹ́ẹ̀kan nú ọ̀sẹ̀ yìí. Ìyẹn àná àbí ìjẹta, àbí ìjẹta Sátidé, wọ́n wá bí ní Sátidé.
Fún wa gbọ́ pé a fẹ́ wá bí láti wá ṣọdún fún yín, wọ́n ní àfi káwọn náà débi. Wọ́n sì ní iléeṣẹ́ tó ń ṣe àwọn egbògi lóríṣiríṣi nímọ̀ràn nípa ọ̀rọ̀ ìlera yín. Àwọn sì fi àwọn egbògi wọn ṣe ìtọrẹ. Yàtọ̀ sáwọn ìtọrẹ míì tí wọ́n ti ṣe lábẹ́lẹ̀ táwọn ò ní dárúkọ torí wọn ò fẹ́ ká máa sọ àwọn nǹkan tí wọ́n bá ń ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ bá má rí wọn, ṣùgbọ́n torí pé iṣẹ́ wọn ló jẹ́ kẹ́ ẹ rí wọn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ará ẹni tó fi 500,000 lẹ̀ lẹ́ẹ̀kan náà fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fi owó sílẹ̀ tí wọn ò fẹ́ ká dárúkọ wọn rárá, tá ò sì ní dárúkọ. A sì ní dárúkọ iye tí wọ́n fi sílẹ̀. Nítorí bẹ́ẹ̀, bàbá wa ṣe ti máa ń gbọ́ nípa wọn dáadáa lórí rédíò nípínlẹ̀ Ògùn bí ni. Bàbá Aládò bá a ṣe pẹ̀lú Ìbàrìbà. Ẹ mọ̀ wọ́n dáadáa. Ẹ ti máa ń gbọ́ wọn lórí rédíò. Lẹ́yìn tí máa ń gbọ́ wọn lórí rédíò, àwọn tí ń bẹ lókè òkun náà wọ́n wò wọ́n lórí tẹ́lì. Bàbá, ní ṣókí, àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ fẹ́ ṣe fún wọn nípa ọ̀rọ̀ ìlera wọn. Ẹ káàbọ̀ sí àárín wa, bàbá.
Ẹ kú àsìkò yìí o, a kú ọdún o, a kú ìyèdún o, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé o. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá gbogbo ohun tí oníkálukú fẹ́, Ọlọ́run á bá a ṣe fún nírọ̀rùn. Èyí tí a fẹ́, Ọlọ́run á lè jìnnà sí wa. Èyí tó jẹ́ kó jẹ́ tó ń dùn wá lọ́kàn, Ọlọ́run ọba ló máa ń kọ́ òróró ayọ̀ síbẹ̀, á fi ayọ̀ síbẹ̀. Ọlá àsìkò tá a wà yìí, ọlá Ọlọ́run tí ò pé méjì, Ọlọ́run á jẹ́ orí bẹ́ẹ̀.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ bá lè pàtẹ́wọ́. Kíní kan jọ mí lójú lára bọ̀dá yìí. N tó jọ mí lójú ni wípé látijọ́ tí mo ti fẹsẹ̀ tẹ bíbà yìí, wọ́n máa ń sọ ìṣòro èèyàn kọ̀ọ̀kan fún mi ni, wọ́n á sọ ìṣòro tara wọn rí. Lórí à máa ní àwọn màtẹ́rí yẹn, wọ́n nídìí ẹ̀pọ̀ tọ́lọ́ ń bá fún yín lágbára, nǹkan báyìí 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 ló ń ṣe wọ́n, nǹkan báyìí báyìí ló ń ṣe wọ́n. Ẹ̀gbọ́n yìí, àwọn ò fẹ́ sọ̀rọ̀ ti wọn, wọn ò fẹ́ sọ̀rọ̀. Wọ́n sì ní ìdí ẹsẹ̀, àwọn ò sì mọ̀. Wọn ò fẹ́ sọ̀rọ̀, wọ́n sì ní bísínẹ́sì tí wọ́n ń ṣe tó nílò owó, wọn sì fẹ́ sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ wọn. Àtàwọn míì náà bí báyìí tí wọ́n sọ̀rọ̀ wọn fún mi lẹ́yìn. Ẹ̀jẹ̀ ẹ̀náwó sẹ́ni náà, ẹ̀náwó sẹ́ni náà, táwọn ò sì mọ̀. Ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀ nípa tara wọn rárá pé èmi náà sì ní ìdí wọn tí ẹ̀ ṣe sísọ. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí. Mo sọ, mo tún tún sọ. Tó bá jẹ́ pé irú àwọn adarí tà ní rèé nílùú yìí, ìlú yìí bá dáa. Ṣùgbọ́n àwọn adarí tèmi nìkan ṣáá la ní nílùú yìí ló fọ́ lu yìí lójú pọ̀. Ní Nàìjíríà tó fi di ríyaríya báyìí, àwọn adarí ibú, adarí rẹ̀ dandan. Ẹ jọ̀ọ́ o, ṣé ní ibí yìí wọn kì í ṣe campaign wá bí lásìkò ìpolongo òbò? Ṣé àwọn olóṣèlú ò kì í ṣe campaign wá síbí yìí lásìkò ìpolongo òbò?
Wọ́n wá.
Wọ́n máa ń wá. Tí wọ́n bá wá, kí ni wọ́n máa ń sọ náà?
À ń bọ̀ wá ṣe ohun tí a bá béèrè náà.
Wọ́n máa ń ṣèlérí fún yín. Láti yọ tí ń ṣèlérí, ṣé mú ṣe rí?
Ó máa ń wọ́n bá ṣèlérí bí 30, wọ́n á ṣẹyọ kan.
Tí wọ́n ṣèlérí 30, wọ́n ṣe ẹyọ kan. Ẹyọ kan yẹn náà ni pé hospital ń rọ́ọ̀nù, school náà sì ń rọ́ọ̀nù. Àdúpẹ́. Ok. Omi tó wà bí, ṣé ìjọba ló ṣe? Omi tẹ́ ń pọn, ìjọba kọ́ ló tún ṣe é? Àwọn olóṣèlú sì wọ́n campaign bí. Fún bí mo gbọ́ pé bí oṣù 3 kan ni wọn àdìídì fún yín lówó rárá. Oṣù mélòó ni? Ẹ́? Oṣù 11.
Tó ń fún lọ́wọ́ 10,000 naira, mi rò owó yẹn wọ 500,000. Oṣù 11 kí wọ́n mọ̀ san. Tó sì mọ̀ wípé àwọn àgbàlagbà wà bí ìwọ̀ ọ̀dájú ní jẹ́ bẹ́ẹ̀, ìwọ̀ ọ̀dájú táwọn ìjọba Nàìjíríà ní sí àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n ṣàkóso lé lórí.
Ní 2017 sí 2016 wọ́n jẹ wá ní owó oṣù 11. Ìgbà yẹn wọ́n dá wa sí méjì ni. Àwọn kan ń gbowó ní state government, àwọn kan ń gbowó ní local government. Nígbà àkọ́kọ́ ní 2010, wọ́n jẹ state government ní oṣù 5 tí àwọn náà ò gbà.
Tí ìjọba ìpínlẹ̀ sọ pé ṣé allocation tí allocation lè sọ àbí?
Ìgbà tí wọ́n yí ìjọba padà látọ̀dọ̀ bàbá Daniel sí ìjọba Ìbíkúnlé Amósùn, kí Daniel tó lọ náà jẹ owó oṣù 5, ṣùgbọ́n àwọn ọmọ bíi ṣùgbọ́n gbà tí Ìbíkúnlé Amósùn náà wọlé, wọ́n ti jẹ owó oṣù 7 táwa lọ pariwo lé wọn lórí bẹ̀, wọ́n sì wá sàn yẹn. Ṣùgbọ́n a rí bẹ́ẹ̀ pé kì í ṣe ọ̀dọ̀ ìjọba ní Ìyẹn ti wá.
ìyẹn ti wá.
Ṣùgbọ́n nígbà tó yá, local government tó já kọ́kọ́ jẹ bíbá yìí, wọ́n jẹ àwa kan ní owó oṣù 11 tó jẹ́ wípé odidi oṣù 11 yẹn wọ́n láwọn ò rí allocation táwọn lè fi sùn. Ṣùgbọ́n nígbà tó di nínú 2018 ní ìjọba ìpínlẹ̀ wa da gbogbo wa tó fi wá jẹ́ pé local state la lè ti wá ń gbà. Ṣùgbọ́n láti bí ìgbà tí ọ̀rọ̀ no cash ti dé ló ti jẹ́ pé bóyá oṣù kan la ṣe nígbà láti ó ṣe ó ti oṣù kẹta là ń lò lọ báyìí.
Ó ga ọ̀. Ó dà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú jákèjádò orílẹ̀-èdè àgbáyé tí wọ́n jí ọmọ Yorùbá gidi. Ipá ò ní kún yín gbà kankan. Bẹ́ẹ̀ bá ń tọwọ́ bàpò, ọwọ́ yóò sì ní kànsàlẹ̀ àpò láíláí. Lójoojúmọ́ ẹ máa rí tajé ṣe. Gbogbo ohun tó ń dùn yín lọ́kàn, Èdùmàrè yóò sọ ọ́ dẹ̀rín fún yín o. Ẹni tí ò tí ì níwèé ìgbélùú, Ọlọ́run ó ṣètò ẹ̀ fún. Ẹni tí ò lọ́kọ, Ọlọ́run ó ṣètò ẹ̀ fún. Èyí tí ìrọ́mọ bí, Ọlọ́run ó ṣètò ẹ̀ fún. Màmá wa kan sọ̀rọ̀ láìpẹ́ yìí nígbà tí mo fún wọn lára owó tí ó jẹ́ ẹ̀tọ́ tó a gbọ́dọ̀ fún wọn nínú owó tá a fẹ́ pín bí. Màmá yẹn sọ pé gbogbo àdúrà táwọn ń ṣe yìí gan kọ́ ni àdúrà o. Nígbàkigbà táwọn bá ń tọwọ́ bẹnu báyìí táwọn ń jẹun pẹ̀lú owó tá a fáwọn yìí, àdúrà ni àdúrà yóò máa bá gbogbo àwọn tó lọ́wọ́ nínú gbogbo tá a ṣe yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ti jẹ́ tọ́lọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Mo fẹ́ kẹ́ ṣàlàyé àwọn owó 1,175,000 lẹ́yìn kó jẹ́, ṣùgbọ́n gbogbo owó yẹn tá a ti san báyìí jẹ́ 1,170,000, àbí? Nítorí pé a ti wọ limit 10,000 nínú ẹ̀ ni mo ka káàṣì fún màmá lẹ́ẹ̀kan. Màmá fẹ́ bọ́ tàbí? Ẹ mọ̀ rárá màmá, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé díẹ̀ níwọ̀nba tí ó yẹ kí wọ́n mọ̀ èló ni ó ti wà fún àwọn tí owó yẹn.
Mo kí bàbá wa Fásùgbà, mo lè kí bàbá wa Ṣọ̀kẹ́, ẹ ṣe gan ni Ọlọ́run bá wà pẹ̀lú gbogbo tí gbogbo yín dáwọ́lé pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, òkè òkè ló máa máa lọ. Ẹ ò ní rí ìgbé sọnù bí kò bá ṣe bí ọmọ. Torí ní àsìkò yìí ó jẹ́ ohun tí ó mo lè mọ bí mo ṣe lè sọ, torí tí bá ní irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí náà ló máa jẹ́ lóòótọ́. Torí kí nìdí ni wípé láti ṣe ìrónilágbára fún àwọn èèyàn wa ń bí, àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ náà wà tí wọ́n ń wá, ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ ká ṣe ohun tí a lè ṣe kí àwọn oníkálukú kó fi lè di kíní ni. Ṣùgbọ́n èyí tí ẹ ṣe ní eléyìí, àríbẹ̀ pé ó yàtọ̀ gidi lọ́nà ọ̀nà. Èyí ló fi jẹ́ kó jẹ́ pé tí a bá wá dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ gbé àgbékalẹ̀ yìí sílẹ̀ tó jẹ́ Yorùbá Gidi TV, àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lápapọ̀ tí wọ́n wà nílùú òkè àti tí wọ́n wà nínú ní Nàìjíríà nígbà tí wọ́n ń gbárùkù ti gbogbo ètò yín, torí wọ́n ní tí ò bá sí téèyàn bá lẹ́ni lẹ́yìn èèyàn nílẹ̀ pọ̀. Àwọn kan ni wọ́n ń sá eré lọ́tún tí wọ́n ń sá eré lọ́sì ni wọ́n wò wípé àwọn Yorùbá níbi tí wọ́n wà ìnira wà fún wọn ni wọ́n fi ń di tí àwọn náà mú nínú bó ṣe le tó.
Torí ẹni tó bá lọ sí wọ̀, wọn máa ń gbọ́ gbogbo ṣe rí pé nínú òtútù, nínú gbogbo ẹ̀, pẹ̀lú ẹ̀ náà wọ́n á tún mú nínú ìwọ̀nba tí Ọlọ́run bá fi fún wọn, wọ́n á tún fi ránṣẹ́ láti lè ní ẹ jẹ́ ká tiẹ̀ tún fi ran àwọn tí wọ́n wà ní ilé lọ́wọ́. Ìyẹn jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ Yorùbá, èèyàn àtàtà ní gbogbo wọn. Ọlọ́run bá sọ àbá dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo ohun tó ní kálukú wọn dáwọ́lé, ìbànújẹ́ pé kò ní kan ẹnikẹ́ni nínú wọn. Gbogbo ẹni tó sì ń wá ìwé ìgbélùú, Ọlọ́run bá gbogbo àkóbá kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo wọn. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín àti lórí àwọn èèyàn wa. Lótìtọ́ ẹ ti wá ní ọ̀sẹ̀ tó kọjá tí ẹ ti ṣe ìrónilágbára fún àwọn kan, ṣùgbọ́n àwọn tó kù jẹ́ àwọn 14.
Àwọn 14.
Àwọn 14.
Ok.
Àwọn 14 yẹn lẹ ní lótìtọ́ àti lódodo a ṣàlàyé, torí èmi máa ń sọ bí mo bá ṣe rí ipa tí oníkálukú lè ní ni mo máa gbìyànjú láti sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ó rọrùn fún èmi láti sọ, ṣùgbọ́n mo mọ̀ wípé kò rọrùn púpọ̀ fún àwọn tí wọ́n ń ṣe àánú yìí náà, torí àwọn náà ní bùkátà títí wọn. Ìyẹn ló fi jẹ́ kó jẹ́ wípé àgbékalẹ̀ wà fún gbogbo àwọn arí nínú wa bí tó ní físà ní tó fẹ́. Tá a dẹ̀ mọ̀ wípé lótìtọ́ àti lódodo tí ó bá ní físà yìí, á di ẹni tó yẹ pé bóyá ó lè di òmìnira rẹ̀. Ṣùgbọ́n tí agbára ò bá tí ì sí fún físà, gẹ́gẹ́ bí ohun tí ẹ ṣàlàyé fún wa wípé ẹ ti sọ fún àwọn ẹlẹ́yinjú àánú, nígbà tí àánú bá wá, wọ́n á padà wá láti wá ṣe àbẹ̀wò sí ti àwọn náà. Bẹ́ẹ̀ náà ara àwọn ẹlòmíì náà, torí kí nìdí ni pé nínú ìgbà tí mò ń bá yín sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀ ń bẹ̀ wípé ẹni tá a bá fún ní nǹkan 10 tó bá ti dúpẹ́ lórí ẹ̀, ó di dandan ó máa di 100. Ṣùgbọ́n ẹni tá a bá fún ní ẹyọ kan tí kò bá lè fi ọpẹ́ sórí ẹ̀, ó di dandan gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ ni wípé a ó gbà padà lọ́wọ́ ẹnìkan yẹn. Ìyẹn ni wípé ohun tí ẹ ṣe fún wa gẹ́gẹ́ bí kinní, wọ́n ní dánwò ló bí ìyà tí ọ̀kẹ́rẹ́ ń jẹ, torí wọ́n á ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, ìyá ọ̀kẹ́rẹ́ kan dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ìyá ọ̀kẹ́rẹ́ yẹn ní ìsinmi wípé ẹni àwọn 14 yẹn kí á fún wọn ní 40,000.
Ṣáà lè ẹ jẹ́ ká pe, ṣáà lè pe list àwọn 14 yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká pe list wọn.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àwọn mẹ́ta kan tí a ṣàlàyé iṣẹ́ tí oníkálukú ń ṣe. Ìdèyí Ábùdù, òun la ṣàlàyé pé ó ń ta kíní ẹ̀kọ́.
Ìyá ẹlẹ́kọ̀ọ́.
Ìyá ẹlẹ́kọ̀ọ́.
Ìyá yìí dà. Ìyá ẹlẹ́kọ̀ọ́ nù.
Nígbà tí ẹ ṣe ètò ìrànlọ́wọ́ fún òun, ẹni a máa fún òun ní 85,000 naira.
85,000 naira.
Bẹ́ẹ̀ni.
Mo ó wà lára owó tó ti sọ.
Kò sí nínú àwọn 14 yẹn.
A ti sanwó yẹn náà àbí?
Bẹ́ẹ̀ni.
85,000 naira. A ti sanwó yín o màmá. Ẹ ó ti wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ wọn.
Àlàkẹ́ Adéọ̀sùn. Ìyẹn ni ìyá tí wọ́n ń ta kàtàǹgùwá pẹ̀lú àwọn ìgbín mọ́ àwọn kìíní.
Ìyá tó ń tàgbín. Màmá, èló lówó wọn?
60,000 naira.
60,000 naira la fi support business ìgbín yín.
Àwọn ni wọ́n ṣàlàyé nípa ti ojú tí wọ́n ṣe tí wọ́n ṣiṣẹ́ abẹ fún ní ṣùgbọ́n tí wọn ò lè wá àǹfààní àti lè ṣe iṣẹ́ irú tí wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́.
Ok, oyin náà ṣiṣẹ́ abẹ
Ṣùgbọ́n tó làwọn fẹ́ máa ta ọjà nínú kinní tí wọ́n pọ̀. Bóyá bí ráìsì tútù ẹ̀wà tútù.
Wọ́n lẹ ti ní káńsà síbì kan.
Ẹni kí á fún àwọn ní 70,000.
70,000.
Láti wá padà sí ọ̀dọ̀ àwọn tí ó jẹ́ bíi kinní, màá sọ ti Mr. Lukman Ọlọ́runṣọ́. Bóyá kí n bẹ̀rẹ̀ sí ní ka gbogbo wọn ká kí á padà sórí àwọn ní 40,000. Mr. Lukman Fọlọ́runṣọ́, àwọn ní akọ̀wé wa nínú ìlú rẹ̀. Nígbà tí wọ́n wá tí ẹ wá ní ọjọ́ sílẹ̀, ṣàlàyé fún wọn wípé ẹ máa fún wọn ní ẹ wọ́n ní wọ́n máa tún mọ́tò ṣe. Ẹ wá ṣàlàyé pé 150,000 lẹ transfer ẹ̀ sí wọn. Ṣùgbọ́n nígbà tí ìfọ̀rọ̀wérọ̀ ń lọ, lẹ jẹ́ kí wọ́n mọ̀ nígbà tẹ́yìn náà débi mọ́tò yẹn, lẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ̀rẹ̀ pé ó yẹ kí wọ́n kúkú ta mọ́tò yìí ni, bóyá kí wọ́n ra èmi. Ṣùgbọ́n pẹ̀lú bí agbára ṣe mọ, ìjíròrò tó wá padà dé ni wípé tí wọ́n bá tún ṣe, tí wọ́n bá rẹ́ńjìn sínú ẹ̀, tí wọ́n tún bọ́ọ̀dì ẹ̀ ṣe, ṣé gbogbo ohun tí wọ́n bá máa ná ó yẹ tó èlò, wọ́n ní á tó 400,000. Ṣùgbọ́n ẹ wá fún wọn ní 200,000 fún 150 yẹn tó fi jẹ́ 350, tó fi jẹ́ pé wọ́n á lọ tún mọ́tò yẹn ṣe.
350,000 yín ó ti wà lákàntì. Ibi tẹ́ ẹ bá tún mọ́tò yẹn, tẹ́ ẹ bá tún mọ́tò yẹn ṣe tán, àfẹ́ rí á padà bọ̀.
Sunday Ọláìtàn, ìyẹn ni bàbá tí wọ́n ní àwọn fẹ́ ṣe ẹsẹ̀, tí a sì ti gbé wọn lọ síbi tí wọ́n ti fẹ́ ṣe ẹsẹ̀. Nígbà tá a béèrè kí ní ẹsẹ̀ tí wọ́n fẹ́ ṣe, ó jẹ́ 150,000 tí ẹ kówó yẹn fún wọn níjọ́ yẹn. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ níjọ́ yẹn náà ni wípé kí ni tí wọ́n lè máa ṣe. Wọ́n sì ṣàlàyé wípé àwọn tó ń ṣe charging, èló ni o lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Ìdáhùn sì jáde nígbà yẹn tó ní nígbà tó ń bẹ̀rẹ̀ ní 2014 sí 2015, 100,000 ló fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tí àkùdí dé tó fi jẹ́ pé owó yìí ó di tí ó jẹ́ pé òun làwọn fi jẹun nígbà yẹn. Ẹ wá bẹ̀rẹ̀ pé lónìí ẹ wá ní 200,000, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ lọ́dọ̀ náà ẹ ti sẹ́yìn 200,000 sí èyí.
Gbogbo ẹ̀ jẹ́ ₦350,000.
Wọ́n á padà sọ́dọ̀ John Simeon. John Simeon ni ẹni tí ìjọ tí ẹ dé tí ó ń ṣàlàyé wípé òun ń ṣe bàtà. Tẹ wá bèèrè pé kí làwọn nǹkan tó nílò, tó sì ṣàlàyé wípé òun nílò àwọn filing machine, òun nílò àwọn materials. Ṣùgbọ́n níjọ́ yẹn náà ló ṣàlàyé, ẹ wá ní kó lọ kọ list yẹn wá. Nígbà tó kọ list yẹn ó jẹ́ 88,000, ṣùgbọ́n list materials lásán ló kọ. Ẹ wá padà sọ ẹni ẹ fún 100,000 tó ẹ ní bóyá kó lọ ṣe showcase níjọ́ yẹn. Ṣùgbọ́n ẹ wá padà pé èmi padà yìí pé list tó kọ yìí, bó bá lọ ra materials ṣe bí nǹkan kan ló máa fi ṣe, bó bá ń lọ ọ̀tá láti lè ní kíní, kó kọ́kọ́ lọ ra filing machine tó dà kó ṣe kókó jù ló fi lọ kọ́kọ́ lọ ra filing machine. Ṣùgbọ́n bàtà ra filing machine tẹ́ wá padà dé níjọ́ kẹta lẹ rí mbẹ̀ pé ó ti ṣe àwọn iṣẹ́ tí ó gbowó lé lórí. Ẹ wá ní à èyí jẹ́ ohun ìwúrí fún yín nípa ìdílé àwọn nǹkan tó ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi ohun generator àti sewing machine lẹ wá fún ní ₦158,000 tó yẹ fi wọ ₦258,000 bẹ́ẹ̀. Nígbà tí ẹ ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn kan náà tí wọ́n jẹ́ Babalọ́lá Solomon, wọ́n ní àwọn ń gun ọ̀kadà, ṣùgbọ́n nípasẹ̀ ọ̀kadà yẹn wọ́n ti níjàmbá láìmọye ìgbà tó jẹ́ pé ẹsẹ̀ yẹn gan pọ́n olóye ọdún tí wọ́n lò tí wọn ò lè gun ọ̀kadà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ẹsẹ̀ yẹn jiná tí ò dẹ̀ sí ọ̀nà kan tí wọ́n lè lò náà tún fi lọ ń gba ọ̀kadà yẹn gùn. Ṣùgbọ́n ẹ bèrè lọ́wọ́ náà pé kí ni tí wọ́n lè gbé ṣe, wọ́n ní àwọn ń ṣe èédú, àwọn ń lè lọ máa rà káwọn sì wá máa tà. Ṣùgbọ́n bàtà ẹ bèrè bí èlò ló lè ká èédú fún wọn ni wọ́n ṣàlàyé níbẹ̀, wọ́n ní 150 bọ̀tẹ́ ní ohun tí a bá kọ́kọ́ fi dán yín wò kí ẹ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀. Ẹ wá fún wọn ní ₦100,000 wípé kí wọ́n lọ fi bẹ̀rẹ̀ sí ní ra èédú tí wọ́n sì fi ra èédú náà.
Wọ́n ti ra èédú yẹn àbí? Ok, ẹ̀yin ti ra èédú yẹn. Ọ̀dà ọ̀dà.
Kí n padà sọ́dọ̀ màmá ọjọ́ àwọn Fàlílàt.
Ok.
Nígbà tí ẹ dọ́dọ̀ tí wọn, àwọn ṣàlàyé àwọn tí àwọn ń ṣe. Nígbà kan rí epo ni wọ́n ń tà, tó yẹ pé bóyá wọ́n máa ń rà ní kẹ́ẹ̀gì, tí wọ́n bá sì rà ní kẹ́ẹ̀gì wọ́n máa ń gbé sílé, tọ́jú sílé epo àti òróró. Ṣùgbọ́n nígbà tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní gbéra, ohun tí wọ́n fi bí 25,000 ṣòwò tán ra kẹ́ẹ̀gì mẹ́rin tẹ́lẹ̀, ó di 27,000 kan fi máa ra ẹyọ kan ṣo péré ní ìsìn. Ṣùgbọ́n bàtẹ́ wá bẹ̀rẹ̀ pé mélòó ni wọ́n lè rà nínú ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ ọjọ́ ẹ̀, wọ́n ní bóyá táwọn bá ra kẹ́ẹ̀gì òróró mẹ́rin, táwọn bá ra òun táwọn bá ra kẹ́ẹ̀gì epo mẹ́rin, kẹ́ẹ̀gì òróró kan, owó yẹn lọ síbi. Bọ̀tẹ́ wá ṣàlàyé fún wọn pé kọ́kọ́kọ́ lọ fi kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo mẹ́ta bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ra òróró kan, wọ́n bá tọ́jú ẹ̀, wọ́n tọ́jú ẹ̀ sílé. Òun lẹ fi fún wọn ní tẹ́fi ṣe empowerment ₦108,000 fún àwọn ọmọ ẹgbẹ́ yìí. Bàbá wa John Ọjọ́ àwọn ni wọ́n jẹ́ àgbàlagbà tí wọ́n wà lọ́dọ̀ wa ní. Ṣùgbọ́n lótìtọ́ àti lódodo, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, gbogbo ẹni tó bá débí ní ìgbà kan, bó ti wù kó kí ọwọ́ ẹ̀ máa ṣe kínní, iṣẹ́ tó máa gbà pẹ́ńtọ̀ bá jẹ́ dókítọ̀, iṣẹ́ tó máa gbà ń bíbá ibi iṣẹ́ oko ríro, torí kò síṣẹ́ míì tí wọ́n máa ṣe, wọ́n máa kàn ní ó dá ayé ni tí wọn náà bá lè rò máa ro. Nígbà tí ó bá dẹ̀ sọ́nà míì tó lè fi jẹun, àbíkó náà kó bẹ̀rẹ̀ sí ní dá oko yẹn. Nígbà yẹn bá ṣe wá ń dá oko, gbogbo ohun tá à ń ṣe ń bí kò ju ká gbin kòkòrò lọ, torí tí à ń ṣe nínú bí nìyẹn. Lẹ́yìn tá a bá gbin kòkòrò, ká wá gbin pákí díẹ̀. Pákí yẹn jíjẹ ni, kò sí títà nínú ẹ̀, ṣùgbọ́n kòkòrò gangan ni Ọrọ̀ ajé ìtọ̀dọ̀ títí wa. Ṣùgbọ́n bàbá wọn náà ti wá dàgbà tó jẹ́ pé bí adẹ̀ tí wọ́n gbogbo àdúgbò kò sáyè tí wọ́n lè fi dá oko mọ́. Èyí tó máa fi ọkàn fi jókòó lásán láì ní ní nǹkan kan láti ṣe. Àwọn ibì kan ní ìsìn àwọn yẹn tí wọ́n ń dá oko kòròkòrò yẹn, wọ́n á wá wá láti lè rán èèyàn lọ síbẹ̀. Ẹ bá mi kó kòròkòrò wá, wọ́n bá kó wá, wọ́n á sanwó fún àwọn ènìyàn. Ìgbà míì gan wọ́n á ti sanwó sílẹ̀ kó tó dì kó máa bẹ̀rẹ̀ sí ní jáde. Wọ́n bá sanwó yẹn sílẹ̀, wọ́n á wá kó sílé. Torí àti ní bí a ṣe máa ń preserve ẹ̀, bá ṣe máa ń tọ́jú ẹ̀ tó fi máa di àsìkò ẹ̀rùn. Tó ní iṣẹ́ tí àwọn folding tí wọ́n ń dá ṣe lọ́wọ́ ní ìsìn. Torí kí nìdí ni pé nígbà tí wọ́n sọ̀rọ̀ níjọ́ náà, wọ́n ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ kòròkòrò wọn ṣe yẹ ní ẹ jẹ́ ká kọ́kọ́ tán wọn wò. Tó bá dìgbà tẹ́ bá tún padà wá, ẹ tún wo tí ẹ ṣe. Ẹ ní kẹ́ fi ₦50,000 tí ẹ fún wọn ní 50,000 sínú àkáǹtì wọn níjọ́ náà. Bàbá John ọjọ́ o. Máa padà sọ́dọ̀ màmá wa Àìná Jacob. Màmá wa Àìná Jacob ní ọjọ́ tẹ́ wá tán láwọn jẹ gbèsè kọ́múlé láńtà.
Màmá, ẹ jókòó, ẹ jókòó.
Tẹ́ fún wọn ní 20,000. Ṣùgbọ́n nínú àwọn àlàyé tí wọ́n ṣe, ẹ wò ń bẹ̀rí pé àgbàlagbà tí wọ́n ti dà kò sí ọ̀nà kankan fún wọn tí wọ́n lè ní bóyá wọ́n lè fi ṣe. Lóòótọ́ wọ́n ní akíkanjú o, nínú akíkanjú náà ni wọ́n máa ta àwọn bisikíìtì, ṣúgà, wóró nínú yàrá. Ṣùgbọ́n nígbà tẹ́ dé, ẹ ní àwọn ẹlẹ́yinjú àánú kan ní kẹ́ ẹ fún wọn ní 50,000 naira, ṣùgbọ́n ká máa fún wọn ní 10 10,000 naira bóyá ní ìgbà tí wọ́n bá ti fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní lo kíní tá a sì ti ṣe àti sẹ́ǹdẹ̀ sí ní àkọ́kọ́. Owó tí ó bọ́ sí àwọn lọ́wọ́ jẹ́ 70,000 naira.
Okay, ₦70,000 láti fún wọn.
Bẹ́ẹ̀ni, 50,000 ẹ kó fún èmi tí ẹni ní fún mo ti fún wọn 10,000 but 20,000 ẹ ti kọ́kọ́ kó fún wọn níjọ́ tí.
Okay. 50,000 la ní kẹ́ máa fún wọn díẹ̀ díẹ̀. Okay.
Màmá Kẹ́mi Bákàrè, àwọn ni wọ́n wà ní yàrá tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá níjọ́sí tí wọ́n ṣàlàyé wípé wọ́n ń ta polythene bag, wọ́n dẹ̀ ń ta kerosene. Ìgbọ́n nígbà tí tíjọ ọ̀rọ̀ ẹjọ́ ń fi ìjùmọ̀ sọ̀rọ̀ pọ̀ ni wọ́n ṣàlàyé wípé oye tó lè tó àwọn láti lè fi torí ẹ bá ọmọ wọn gan bẹ̀, ẹ wá ń béèrè lọ́wọ́ ọmọ wọn wípé èló ni ó lè tó màmá ra kerosene àti kìíní, tí ọmọ yẹn sì sọ wípé 40,000 naira, ẹ sì fún wọn ní 40,000 naira ní ọjọ́ náà.
Okay, màmá.
Ìdáyàt Adéníjì, àwọn ní ìyá tó ń ta òsìwòsì lẹ́gbẹ̀ẹ́ arákùnrin.
Ló la fún wọn lọ́jọ́.
Ẹ fún wọn ní 50,000 naira láti fi kún òsìwòsì.
Ṣé wọ́n ti rajà? Ẹ ti rajà sórí igbá? Ìdáwó wa máa yá o.
Timothy, bàbá wa Timothy Adépọ̀jù, ìjọ tí ẹ kọ́kọ́ wá, àwọn ló wà lórí ìjókòó yìí. Àwọn ẹ fún wọn ní 20,000 nígbà àkọ́kọ́. Ṣùgbọ́n ọjọ́ ìkejì lẹ wá lẹ ní kí wọ́n fún wọn ní 25,000, ẹ fún wọn ní 25,000. 20,000 kẹ fún wọn nígbà àkọ́kọ́ ẹ lẹ ní ẹnì kan ní òun á máa san owó
20,000 lóṣooṣù.
Ṣùgbọ́n níjọ́ tí ẹlẹ́ẹ̀kejì 25,000 àbó ti gba 25,000 tí mo ti kó lé wọn lọ́wọ́. Ẹni tí ó kù ní Bushiratu Adétuyì. Bushiratu Adétuyì ní ọmọbìnrin tí àwọn ọmọ ẹ̀ tí ọkọ ẹ̀ tí ó jẹ́ àlàyé.
Okay. Àwọn èèyàn ti béèrè fún iye owó iléèwé wọn. A sì ti kọ́ ṣọwọ́. Ṣé wá rí àwọn tí wọ́n béèrè wọn, wọ́n sanwó, wọn ò sanwó. Ó ti wà lájẹ̀ndà tiwa pé a ó sanwó ọmọ sùkúù ọmọ méjì ní skul, á mú wọn lọ sí private school. Àkọ́bí àti àbíkẹ́yìn, ìyẹn ló ti wà lájẹ̀ndà tiwa tó wà lára àwọn owó tá a fún pamọ́.
Ẹni kan fún ní ẹnìkan ní kan fún ní 25,000.
25,000.
Ẹ wá ní ká máa fún 5,000 naira lọ́sẹ̀ àti fún 5,000 naira tó ẹ̀ 20,000. Àwọn tó wá ṣẹ́kù nínú àwọn tí ó jẹ́ mẹ́rin báyìí ni Sàbùtì Balóyè, Oyèbí Sunday, Ìyábọ̀ Tíámẹ́yì, Fọláṣadé Ọláréwájú, Elizabeth Ọláréwájú, Sarah Adéyẹmọ, Adéoyè Gbénga, Yínká Ògúnládé, Saidat Lamidi, Baribek Dunka, Mátànmí Ìyábọ̀dé, Ṣẹ́gun Adéyẹmọ tí ẹ dárúkọ, tí bọ̀dá yìí dárúkọ lẹ̀.
Ṣẹ́gun Adéyẹmọ.
Ìyẹn ni a ò gbọ́ nǹkan.
Ṣẹ́gun, ta ló jẹ́ Ṣẹ́gun Adéyẹmọ? Ok, ẹni wà ń tà àbí?
Tí bọ̀dá yìí dárúkọ wípé àwọn jọ wà ní.
Ok. Ẹ kú iṣẹ́, wọ́n wà very active. Gbogbo ìgbà wọ́n máa ń ṣiṣẹ́ bíi gbogbo ìgbà orí iṣẹ́ la máa ń bá wọn. Ẹ ní ṣe lásán. À ń rí yín o, àgbáyé sì ń rí wò yín, gbogbo àgbáyé ló ń rí yín. So èló ni owó tá a fún àwọn yẹn?
560,000.
560,000 fún gbogbo wọn lápapọ̀. Tá a bá ní ká pín 560,000 yẹn sọ́nà 14, ó jẹ́ ₦40,000 ẹnìkọ̀ọ̀kan. Ẹ̀dì yẹn múná láti fi wá nǹkan kan ṣe ná, láti fi wo kí lẹ lè fowó yẹn ṣe, láti fi kún tẹ́ ń ṣe ni o. Kò ká nǹkan kan o, ṣùgbọ́n láti fi kún tẹ́ ń ṣe, a sì ti wò dáadáa ká tó parí ìpinnu sórí ẹ̀. So ṣàárẹ̀ ni tí ok, ẹ sọ̀rọ̀ kan.
Mi ò tí ì sọ fún ọ̀dọ́ mi.
Ah, ok.
Wọ́n ní yínníyínní kí ẹni kó lè ṣe mí. Bí mo ṣe ń sọ títí àwọn èèyàn tí mi sọ tọ̀dọ̀ tèmi á jẹ́ pé mo fẹ́ jẹ́ abáramóore jẹ tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Èmi, orúkọ mi ni Comrade Jimoh Ahmed. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ Yorùbá Gidi TV tí atọ́kùn ẹ̀ sì jẹ́ Ọ̀gbẹ́ni Kọ́lá Kúnlé Fásùgbà.
Wọ́n gbé orúkọ mi délẹ̀.
Mo dúpẹ́ gidigidi ní ọwọ́ yín torí wọ́n ní ẹni tó rí ni nínú wò, tó ẹni tó rí ni nínú wò, tó fa èèyàn dìde nínú wò, onítọ̀hún ò fẹ́ kéèyàn kó àkókò sínú ọbẹ̀. Lótìtọ́ àti lódodo, mo ti ta ọkọ̀ mi kó tó di pé ẹ̀dẹ́, tó sì jẹ́ pé mo fẹ́ ra ọkọ̀ ní ìdí tí ìpèníjà tó wà níwájú mi. Ṣùgbọ́n nígbà tí à ń sọ̀rọ̀, ẹ padà béèrè lọ́wọ́ mi pé kí ni tí èmi tiẹ̀ ń sọ tẹ́lómi, kí ni tí mo èmi fún àtọ̀dọ̀ tèmi ń kọ́, mo wá ṣàlàyé pé ọkọ̀ ni mò ń wà, ṣùgbọ́n èyí tí mò ń wà lọ́wọ́ yìí ṣe mi ni mo ní. Ẹ wá ní báwo ni mo ṣe lè ra ti tọ̀dọ̀ ti tèmi, èló ló wà lọ́wọ́ mi? Mo ṣàlàyé fún mi pé mo ní 350,000 ní ọwọ́, ṣùgbọ́n mo máa gba àjọ kan sí tí gbogbo owó ẹ̀ máa jẹ́ 400,000. Bàbá fẹ́ ra mọ́tò, mo ní àárín 650. Ẹ wá ní ó dà, tó bá yẹ jẹ́ ẹ̀jẹ̀ kí n gbọ́. Nígbà tó dijọ́ Monday tó kọjá lẹ pè mí, ẹnìkan ti send 350 sí yìí, tó bá dé láàárọ̀ la ká lọ ra ọkọ̀ yẹn. Mo á lọ́dọ̀ ẹni tí mo fẹ́ ra ọkọ̀, àbúrò mi kan wà níbẹ̀. Ìyẹn wá ṣàlàyé fún mi pé mọ́tò tí mo fẹ́ rà yìí, ẹ́ńjìnì ò ní pẹ́ wí ẹ̀. Mọ́tò tí mò ń wà yìí, cooperative ló ní, kí ló dé tí mi ò kúkú torí wọ́n dà pé wọ́n fẹ́ tà? Ó dá èlò ni aṣáà sọ̀rọ̀, owó yẹn jẹ́ 800,000. Ẹ dẹ̀ transfer 400,000 sí mi lẹ́sẹ̀kẹsẹ̀ láti fún 400.
Batch by batch ni. Ní ti tó ń jẹ àti gbóúnjẹ wá fún sáà àkọ́kọ́, batch A. Batch B, oúnjẹ ń bọ̀, ṣùgbọ́n a ò nílò láti máa ṣàlàyé gbogbo ẹ̀ ṣàròyé. Tásìkò kọ̀ọ̀kan bá ti ń tó lẹ́ ó máa rí i. So lórí ohun tí a ò lè yanjú ìṣòro ẹnìkọ̀ọ̀kan tán, lórí ohun tí agbára owó tí ó wà níkàáwọ́ wa gbé fún sáà àkọ́kọ́, tá a bá ṣírò gbogbo owó tá a ti ná lápapọ̀ láàrin ọ̀sẹ̀ 2 tá a fi wá bí, owó yẹn ti lé ní mílíọ̀nù 2 náírà. Ó ti ń kọlẹ̀kùn mílíọ̀nù 3. Àwọn tá wọ́n mọ bí gbogbo ìnáwó yẹn ṣe ń lọ. Ó ti ń kọlẹ̀kùn 3 million naira. Ṣùgbọ́n mo ń mọ̀ọ́mọ̀ mi ò fẹ́ máa kéde owó tó ń wọlé sí mi lọ́wọ́ tàbí owó tà ń ná síta, nítorí pé ìlú yìí gbẹgẹ́ púpọ̀, a ò sì mẹ́ni tó ń wo àwọn ètò wa. Owó kékeré ìlú yìí wọ́n lè torí ẹgbẹ̀mí èèyàn. So ìdí nìyẹn tí a ò nílò láti máa sọ pé nǹkan báyìí ló kàn, nǹkan báyìí ló kàn, ṣùgbọ́n tá a bá ti gbé dání tó ti tásìkò láti ṣe, tá a bá ti ṣe, ó ti di rírí nìyẹn. Wẹ́rẹ́ Wẹ́rẹ́ owó yẹn ti ń kanlẹ̀kùn mílíọ̀nù 3 tí ó jẹ́ pé a ti ná. Ìmíì tún ń bọ̀. Àwọn èèyàn ń fi ojú àánú wò yín bí. Ọ̀rọ̀ làwọn ọmọ school ṣì wà ń bẹ̀ gbogbo ẹ̀. Tàwọn tó ti wà ní higher institution wà ń bẹ̀. Iṣẹ́ ń bọ̀ lórí ẹ̀ náà. Ẹ jẹ́ ara máa ṣe ní díẹ̀ díẹ̀. Freezer yín, màmá, generator tẹ̀ ń béèrè fún, básìkò bá tó, Èdùmàrè á ṣe é. Ẹ jẹ́ fìgbàgbọ́ wa àti ìrètí wa sọ́dọ̀ toró nìkan ṣoṣo ló lè á ṣe é ṣe. Àmì wípé àdúrà yín gbà ń bí ló jẹ́ kí n gbọ́ wípé àwọn kan wà ń bí tó wà nípò yìí. Àmì pé àdúrà ń gbà ń bí ló jẹ́ káwọn èèyàn wá gbọ́ nígbà tí mo fọn rere ẹ̀ tó fi ní à àwọn ò dá sí i. Ọ̀pọ̀ míì ló ti ń wò ó tipẹ́ tí ò tí ì ronú pé òun ò dá sí i tàbí tí ò tí ì dá sí i tó sì ń bọ̀ wá dá sí i. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, yóò ṣe é, Elédùmarè á ṣe é. Ìbéèrè kan ní kàn béèrè, ǹjẹ́ lára nìkan ń bí yìí lára àwọn 29 ní gbogbo àwọn tí wọ́n sọ fún mi, ṣùgbọ́n èèyàn 30 la nawọ́ sí, àbí 30 la nawọ́ sí dípò 29, 29 tá a gbọ́ nípa ìtẹ́lẹ̀. Nínú àwọn èèyàn 30 tá ò tí ì náwó sí tàbí tórúkọ ẹ̀ ò sínú ìwé yìí, kò sí.
Fọlákẹ́ Solomon ó wà nínú orúkọ tá a dárúkọ.
Màmá.
Oyèbí Sunday ó wà nínú orúkọ tá a dárúkọ.
Ṣe rí gbogbo àwọn orúkọ tó dà yẹn pátá láti fi owó wọn ṣọwọ́. Wọ́n fún yín lówó yín torí ọmọ bí ọ̀pọ̀lọpọ̀ ní ò ní báǹkì, ní ò lákàntì sí báǹkì. Ìdí nìyẹn tá a fi fún wọn. A sì nígbàgbọ́ nínú wọn pé bá a bá jọ lọ́wọ́ ṣẹ́ ni wọ́n jẹ, a ti gbé wọn wò. Olóòótọ́ èèyàn lọkùnrin yìí, gbogbo owó yín pátá ni wọ́n fún yín, èmi nígbàgbọ́ bẹ́ẹ̀. Àwọn náà sì tún ṣe ń padà bọ̀ láti wá bá yín lẹ́nu ẹ̀rí pé kí káṣí lọ́mọ kàn kó fún wọn mo lè lọ. Mo dúró láti wá wo ẹnìkọ̀ọ̀kan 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 látòjúlé dójúlé. Ṣé kí n má tàn yín? Iṣẹ́ tó le ní, ṣùgbọ́n àfi ká ṣe bẹ́ẹ̀. Tó ṣẹ̀ṣì lálàyé ọ̀rọ̀ kan tàbí kó tó nípa kádì ètò ńlẹ̀. À ń kádì ètò ńlẹ̀ kájó. Ókè sà. Ókè. Bọ́ọ̀ ẹ ṣe bọ́ọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé wọ́n ti wà ń bẹ̀? Àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n gbọ́dọ̀ ti máa ṣe bọ́ọ̀ yẹn torí pé a ti san owó wọn. Owó tí wọ́n ní yóò parí ẹ̀ tá a san fún wọn ní ìjẹta, owó náà jẹ́ 240,000 naira. A ti sọ fún wọn, mo nígbàgbọ́ pé látàárọ̀ ọ̀la omi gbọ́dọ̀ máa dà ń bẹ̀ yẹn. Látàlẹ́ ìlọ, látàlẹ́ ìlọ, látàlẹ́ ìlọ, omi gbọ́dọ̀ máa dà ń bẹ̀ yẹn. Ẹni tá a fẹ́ gbé iṣẹ́ fumigation fún pé kó fún ibí yìí, wọn ò tètè dé ni, ṣùgbọ́n wọ́n ti dé. Ṣé wọ́n lè máa bọ̀? Afẹ́mọye tó bá jẹ́ yẹ tówó Yorùbá pọ̀ jù. So that wọ́n á fi ṣe iṣẹ́ àárọ̀. Ó dàbí pé àwọn oníbọ̀wò yẹn náà ló ń pè mí yìí o. Àwọn oníbọ̀wò yẹn gan ló pè. Hello, níbo ni wà? Ẹ wà níbi tí bọ́ọ̀wò wà. Ẹ máa bọ̀ lókè níbi tí hall wà. Ẹ béèrè ibi tí hall wà. Ẹ máa bọ̀ lókè níbi tí hall wà nínú ọgbà yẹn náà ni. Náà irọ́ wọ́n lè mú yín dé. Àwọn kan ló ṣàbá mú yín débi tẹ́ ẹ fẹ́ ṣe. Tàbí ká ẹ dúró dè wá ń bẹ̀ nígbà yẹn fún ìṣẹ́jú 5. Ok, ẹ dúró dè wá ń bẹ̀ fún ìṣẹ́jú 2. À ń bọ̀. Ok sir. A fẹ́ kẹ́ ẹ fín Àwọn yàrá kan wà tá a ṣàkíyèsí pé ó nílò fífín. Tá a bá ní ká wò ó bàbá, àwọn yàrá bàbá àti àwọn tí wọ́n jọ wà níbẹ̀ yẹn, ó nílò kí wọ́n fín yàrá yẹn. Ibo tó ló tó kàn? Ìsàlẹ̀.
Àti ọ̀dọ̀ àwọn bàbá mi náà tó wà lẹ́yìn.
Ó jẹ́ láì mẹ́ta nìyẹn. Ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀ ṣe dé, ẹ ti rí àwọn ibi báyìí.
Oko yẹn, ṣé oko la fẹ́ fín àbí inú ilé?
Oko kọ́ o.
Insecticide yàtọ̀ sí herbicide.
Ẹ fẹ́ fumigate ilé.
Inú ilé.
Inú ilé ni o. Inú ilé ni o. Wọ́n ní mo ṣe sọ pé ọ̀dọ̀ àwọn bàbá ibẹ̀ ni mo rí tó nílò.
Ààfin oko.
Ẹ fi oko.
Rárá.
Ẹ fi oko. Inú ilé.
Ẹ kọ́ fún 50,000.
50,000 kí ló dé bàbá ọkọ mi? Ẹ jáde wa. Ṣé àpé iṣẹ́ ìlú là ń ṣe? Ó yẹ kẹ́yìn gan join wa ni.
Iṣẹ́ bàbá tí mo fẹ́ sùn.
Ó yẹ kẹ́yìn gan join wa ni. Ó yẹ àyọ̀ kẹ́ ẹ join wa, kẹ́ ẹ lo, kẹ́ ẹ ní ká mọ́ ọ lọ, kẹ́ ẹ ṣe lọ́fẹ̀ẹ́. Ọlọ́run á gbé yín débẹ̀ bẹ̀rẹ̀ sọ yẹn. Ó ti ṣe é ṣe. Ẹ kò sí wàhálà. Ẹ máa retí owó. Ṣebí èmi àti yín la jọ sọ̀rọ̀ lórí fóònù àbí? Ẹ̀yin àti wọ́n ti mọ́ra àbí?
Mr. Akin, èmi ni mo pe nọ́mbà ẹni tí ó fún mi ní nọ́mbà títí.
Ok, ẹ ò mọ́ra tó tẹ́lẹ̀.
Èmi kàn pé àwọn ni mo á ṣàlàyé, mo send nọ́mbà wọn sí.
Ok, màá send 50,000 yín sí wọn. Ẹ gbà kẹ́ ẹ fín. Ẹ ṣe fídíò mú ẹ bá ń fín. Ẹ ṣe fídíò nígbà tẹ́ bá ń fín. Ẹ send ẹ̀ sáwà. So 50,000 yín á kàn yín lára. Kò lè kàn yín lára mọ́ lálẹ́ yìí torí pé mo ti wọ limit ó dọ̀la. Àwọn á pè yín lẹ́yìn òkú wọn. So kí ló kàn ẹ má worry, nọ́mbà yẹn máa dọ́dọ̀ yín, èmi ní nọ́mbà yín lọ́wọ́ náà, ṣe bẹ́ẹ̀ mi àti sọ̀rọ̀. So
Tó bá àwọn pípò yẹn.
Kí tó ni?
Àwọn pípò yẹn. Bọ́ọ̀.
Bọ́ọ̀, wọ́n ń ṣe bọ́ọ̀ lọ́wọ́ báyìí, a máa dọ́dọ̀ wọn láti lè mójútó. Oúnjẹ rèé o láti fi jẹ ìgbádùn ara wa. Ẹran tọ́kì ní mẹ́mẹ́ àbí chicken?
Ẹran tọ́kì ni àbí?
Ṣé tọ́kì àbí? Ẹran tọ́kì òun ni wọ́n dín dáadáa tí wọ́n ṣètò ẹ̀ síbẹ̀. Pẹ̀lú ìrẹsì tí ń gbóná dáadáa, ó mà ṣe ń gbóná. Ẹ ṣètò àwọn tí ó máa pín. Bákan náà, bàbá Aládùn ní ká fún àwọn àgbàlagbà ní ká fún ní oògùn yìí tí ó máa mú yín ṣù wọ́ọ́rọ́wọ́, tí ó sì jẹ́ kí ara yín ó le dáadáa. Ẹ bàbá Aládùn bá a ṣe gbìn ìlú Ìbàrìbà, ẹ ṣé o, iwájú lẹ́ẹ̀ máa lọ o. Aláṣẹ iléeṣẹ́ Aládùn Healing Center, Holy Peace Herbal.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ọ̀rọ̀ tá a máa sọ ní àsìkò yìí ò sọ̀rọ̀ tó pọ̀. Ohun tí a fẹ́ sọ náà ni pé àkọ́kọ́ tó máa ń jẹ́ kí òun ní àlàáfíà, òun náà ni pé kí á gbà fọlọ́run. Ọlọ́run ló ní pé ká gbà fọlọ́run nísìnyí. Kádàrá ò ṣe kọlà ìgbà, ká gbà fọlọ́run nísìnyí. Àìgbà fọlọ́run ìyọnu ni, àìgbà fọlọ́run ìyọnu ni. Kádàrá ò ṣe kọlà ìgbà, ká gbà fọlọ́run nísìnyí. Ṣé rí ẹni tí ó bá bá rẹ̀ láyè kan, ní tó bá yẹ kó rí àlò àyè lò pẹ̀lú àlàáfíà, òun kó gbà pé ah, ó wọ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Àwọn tí wọn ò gbà fọlọ́run, Wọ́n máa ń padà bọ́ sí korodo ni àbí kí wọ́n kúkú àìpé ọjọ́. So nípa báyìí, Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á dùn àánú, Ọlọ́run wọn tó máa ń ṣe nǹkan ní àrà àrà àrà, á ṣe àrà ìdùnnú, á ṣe fún gbogbo wa. Ọlá Al-Qur'an, ọlá àwọn àfa lọ́dọ̀ Ọlọ́run, ọlá agbára Ọlọ́run tí ò pé méjì tó rí bẹ́ẹ̀. Náà n ta fẹ́ sọ tó jẹ́ ìmọ̀ nípa àlàáfíà ní pé àkọ́kọ́, ìmọ́tótó. Lẹ́yìn pé kéèyàn ó gbà fọlọ́run, ètò tẹ̀lé náà ni pé ìmọ́tótó. Ẹ jẹ́ kí a fi ìmọ́tótó sí ohun tá a máa ń ṣe. Wọ́n ní kéèyàn ó ṣe ìmọ́tótó nínú ẹ̀sìn ìbílẹ̀ àkọ́kọ́ ni. Nínú ẹ̀sìn Islam, wọ́n ní ìdajì ìgbàgbọ́ òun ni ìmọ́tótó. Ṣẹ́ni tó bá ti ní ìmọ́tótó níbi oúnjẹ jíjẹ, níbi aṣọ wíwọ̀, níbi ìrìn, níbi ìsọ̀rọ̀, níbi gbogbo nǹkan, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́ba, ó ti ní ìdajì àlàáfíà. Then ẹlẹ́ẹ̀kejì àbí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tá a máa fi kún, òun náà ni oúnjẹ tá a máa ń jẹ. Àwọn oúnjẹ tá a máa ń jẹ, ká jẹ́ kí èso pọ̀ nínú ẹ̀. Ṣẹ́ni tí a bá ń jẹ èso, ó máa ń jẹ́ kí èèyàn ní àwọn dìgbòlùjà tó máa ń tán pè ní immune system èèyàn, ó máa jẹ́ kí ó máa lágbára dáadáa. Tí a bá lè gbìyànjú kó máa jẹ èso, tó bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ èso àbí kó máa jẹ ewébẹ̀, ewébẹ̀ tá a bá ń sọ yìí náà, tí a bá já, kéèyàn ó fọ̀ kó mọ́ dáadáa. Tó bá fọ̀ níbi ìmọ́tótó nìyẹn, tó bá fọ̀ tó bá mọ́ dáadáa, tó bá wá sè é, tó bá jẹ, ó máa jẹ́ kó máa ní àwọn nǹkan tó máa ń di dìgbòlùjà ní ara, tó máa fáìtì àwọn àìsàn ara. Then ní ẹlẹ́yẹ̀ tó tẹ̀lé, òun náà ni oúnjẹ. Ẹ rí i pé oúnjẹ bóyá dáa tó, àjẹjù oúnjẹ náà ò tún wá dáa. Ẹni pé tẹ́ pé bẹ́ẹ̀ pé omi ló mu, kò gbọdọ̀ mú lámujù. Tó bá jẹ́ pé ọtí lèèyàn mu tó mu fàájì tó jẹ́ pé ọtí ò tiẹ̀ da, kò gbọdọ̀ mú lámujù. Tó yẹ pé oúnjẹ àbí ẹ̀bà àbàlà lèèyàn jẹ náà, kò gbọdọ̀ jẹ́ àjẹjù, bọ̀ kó jẹ ní àsìkò, kó lè jẹ ní ìwọ̀ntúnwọ̀nsì. Eléyìí yẹ ká fi sọ́kàn, tá a bá ń jẹun ní àsìkò tá a lè jẹ ní ìwọ̀ntúnwọ̀nsì, yóò máa jẹ́ kí a ní àlàáfíà. Then ètò wa jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún tí màá fi kún, òun náà ni pé tí èèyàn bá ti wá rí àmì kan tó ń dààmú lára tó yàtọ̀ sí bára ṣe ń wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹlòmíì kọ́ lè rí pé orí máa ń fọ̀ ń wẹ́rẹ́wẹ́rẹ́, kó má bo rẹ̀ pa o, kó má sọ pé òun máa fúnra ẹ̀ ṣe o, kó bá àwọn onímọ̀ ìtọ́jú ara kí òun sọ pé ó máa ń fọ́ mi, àbí kí wọ́n sọ pé àlẹ́gbẹ̀ẹ́ pé orí máa ń fọ́ mi, ẹni á lè sọ fún wọn pé àkọ́bá yìí kò lò sí. Ẹ̀rí pẹ̀lú mi nígbà tí nǹkan bá ń ṣe bí a nínú oorun ni àwa tilẹ̀kùn mọ́rí, tó bá tilẹ̀kùn mọ́rí yẹn, káyà máa dà láàmú, á dà láàmú ńbẹ̀, ọlọ́mọ ẹ̀ka rí aburú. So nípa báyìí tí nǹkan bá ń ṣe wá, ká sọ ọ́ ta, tá bá sọ síta, á jẹ́ kí àwọn èèyàn tó mọ̀ nípa ẹ̀ kán sọ ọ̀nà àbáyọ fún wa. Ṣé àmì ti ń sìn? Then nípa ìtafẹ́ fi kún náà ni pé tí èèyàn bá ti jí láàárọ̀, kó gbìyànjú kó máa mumi dáadáa. Ṣé tá bá mumi dáadáa, ó máa flush àwọn nǹkan tó bá jẹ́ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara. Lẹ́yìn ìgbà tá a ti fọyín tán láàárọ̀, ká gbìyànjú ká mumi dáadáa. Tó bá di alẹ́, ká máa jẹun tó bá le jù láti sùn. Nígbà tí èèyàn bá jẹ ẹni tó pé wá ní pé alẹ́, ìyá alágbájá bá mi gún iyán, wọ́n á gún iyán yẹn, báyìí gún iyán yẹn rọ̀, jẹ́ kó le dáadáa o, tó bá jẹ́ kí àǹtí sínú, kò ní lè sùn. Tí ò bá tó wá lè sùn, àìsàn mi àti wá máa dé, ó lè ní pé ìfúnpá òun ga, nítorí pé níbi àìlè sùn àbí kí èèyàn máa sinmi dáadáa, ó lè fà á kí ìfúnpá máa ga. So ká ṣọ́ oúnjẹ tá a bá ń jẹ bó ṣe dáa tó níwọ̀ntúnwọ̀nsì, kó má dẹ̀ pọ̀ jù. Ṣáàmì tí ń sìn. Then nípa ti ìmọ́tótó ni a tó wá padà dé lórí. Ẹ rí i pé púpọ̀ àwọn àìsàn díẹ̀díẹ̀, ẹlòmíì ibi tó ń tọ̀ sí, ẹlòmíì ibi tó ti gbé ń gbọ̀nsẹ̀. Ṣé ní ibi tá ti gbé ń gbọ̀nsẹ̀ yẹn, tẹ́ bá wò ó, ìgbọ̀nsẹ̀ fúnra rẹ̀ tó bá yá, ó máa ń di gas tó máa dẹ, tó máa mú eruku jáde. Ṣé ní eruku tó ń jáde yẹn kò gbọ́dọ̀ máa wọ inú ara wa, kò gbọ́dọ̀ máa wọ ihò ìdí wa. Tó ti ń sìn, ibi tá a bá ń gbọ̀nsẹ̀ sí ká máa ṣọ́ ká jẹ́ kó mọ́, ká má dẹ̀ gbèsè sí ṣáláńgá, ká gbìyànjú pé a gbọ̀nsẹ̀ síbi tí ò ń ṣe ṣáláńgá, táwa tẹ̀lé water system, ká ṣe pé a gbọ̀nsẹ̀ síbòmí ká dà sí inú ṣáláńgá, nítorí pé eruku bẹ̀yẹn ò dáa. Ẹ̀dẹ̀ wọn àwọn obìnrin wa, ẹlòmíà ló ní toilet disease. Ní tó fà á ojú pé àwọn eruku tó máa ń wọ ojú ara lọ. Ẹ̀rọ ọmọbìnrin mi kò tí ì bẹ̀rẹ̀ sí súnmọ́kùnrin, ó dẹ̀ ti ní àìsàn bí àìsàn toilet disease. Kí ló ń fa ojú pé ìmọ́tótó, ká ṣèǹjì kí ló ń kó ẹ̀ àwọ̀tẹ́lẹ̀ wa, ká ṣèǹjì ẹ̀ lásìkò, páàdì wa ká ṣèǹjì ẹ̀ lásìkò, kí èèyàn lè gbìyànjú kó jẹ́ pé ohun tí ó máa ń lò sára ó jẹ́ ní tó mọ́. Wọ́n ní pé Ọlọ́run ò ní gbà nǹkan kan lọ́wọ́ wa ju tó bá mọ́ lọ. So kí ìmọ́tótó ó ṣe pàtàkì púpọ̀. Ẹ nípa Àìlèsùn tá a sọ nípa hypertension yẹn ni pé kéèyàn máa ní ẹ̀jẹ̀, àìsàn ẹ̀jẹ̀ ríru, òun ló common jù ní gbogbo ayé ń sìn. Nítorí tó lè wá fà ní àkọ́kọ́, òun ni ìrònú tá a sọ lákọ́kọ́ pé ká gbà fọ́lọ́run. Níbi gbígbà fọ́lọ́run tí a ní ìsinmi, ẹlòmíì ó ti ní àìsàn hypertension yẹn, kò gbà fọ́lọ́run. Ẹni tọ́lọ́run bá dá lẹ́yìn tó bá kú, kó gbà ìpé bọ́lọ́run ṣe dáhùn nìyẹn. Tó wá náà fẹ́ lóògùn tó máa fi ga, ó kó bá rẹ̀ ni. Ẹ tọ́lọ́run bá ṣe ní ẹni tí kéèyàn tó bá nà, tó bá ga, kó gbà pé bọ́lọ́run ṣe dáhùn nìyẹn. So ìgbà fọ́lọ́run yẹn ìdajì àìsàn ni, ìdajì ìwòsàn ni. Nígbà tí a gbà fọ́lọ́run kò ní máa ronú. Ohun tọ́lọ́run bá ti mú wa tó bá ti ń dúpẹ́ lórí ẹ̀, Ọlọ́run ó yí padà. Tí ẹ̀ bá ti ń dúpẹ́ lórí ẹ̀, Ọlọ́run ó yí padà sí dáadáa tí ẹ̀ bá yẹ fẹ́. Gbogbo oore díẹ̀ tó bá ń tòyàn lọ́wọ́, kéèyàn dúpẹ́ lórí ẹ̀, àlékún á lè máa borí ẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run á gbàdúrà wa. Then àwọn àgbàlagbà wa tí wọn ò ṣe nǹkan àlejò mọ́. Tí èèyàn bá ń ṣe nǹkan àlejò, ẹ̀rí kó máa ń flush ìdọ̀tí ara ni, ó máa ń flush ìdọ̀tí ara ni. Nígbà míì, kí fún yín sample kan, ẹ rí obìnrin tó bá ń ṣe ipò lóyún, àwọn míì máa ń ní miscarriage, ẹgbẹ́ oyún bàjẹ́ lára wọn. Owó yẹn ló bá ti tóṣù kan, ó lè bá ti tóṣù kan àbọ̀, akọ̀yìn ní bàjẹ́ fúnra rẹ̀. Ẹ̀jẹ̀ máa jáde yà. Tẹ́jẹ̀ yẹn bá jáde, wọ́n máa rí ẹ̀jẹ̀ tó máa dì tó máa wà nínú ẹ̀jẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ tó ti dá tó dá wà nínú ẹ̀jẹ̀ yẹn, ó jẹ́ ìdánilójú pé oyún yẹn bàjẹ́. Ẹ̀jẹ̀ tó wá jáde yẹn, ó lè má jáde tán lára, ó máa kù díẹ̀. Tóbìnrin bá ń ṣe nǹkan oṣù kò ní dà láàmú. Bàbá ti dípẹ́ ọ̀gbẹ̀ sí dàgbà tí ò ṣe nǹkan oṣù mọ́, á bẹ̀rẹ̀ sí máa dàyà láàmú. Òun ni a fi rí ẹlòmíì, ó lè ní sáìdì kan ó ń dùn, ẹ̀gbẹ́ báyìí ó ń dùn, àbí kó máa rí pé inú bẹ̀rẹ̀ sí ní gàǹgbà míì tó ti yé yín sìn. So irú àwọn nǹkan báyẹn ló jẹ́ ká ṣe òògùn tá a mú wáyé tá a pè ní Oskonto capsule. Àwọn àgbàlagbà nìkan la máa fún níbí. Àwọn àgbàlagbà nìkan òun la máa fún. Àgàgà àwọn tó pé pàápàá àwọn tí ò ṣe nǹkan àlejò mọ́, ó máa ń jẹ́ kí ó máa ń fọ èérí inú. Tẹ́ bá gbọ́ tí mo bá sọ̀rọ̀ nínú rédíò náà, mo máa ń sọ pé a ní oògùn kan tó máa ń fọ èérí inú. Èérí inú, oògùn náà rèé, ó wà ní chemist káàkiri. Aṣọ olómi ẹ̀, aṣọ ní capsule, bọ̀dọ̀ ní capsule la kó wá lẹ́yìn. Àwọn àgbàlagbà tó bá jẹ́ obìnrin kó máa lo ẹyọ kan lójúmọ́, ẹyọ kan lójúmọ́. Ẹlòmíì tó ẹlòmíì.
Ẹ ti gbọ́ bó ṣe ní kẹ́ ẹ máa lò ó.
Ẹ má lò ju.
Ẹyọ kan lójúmọ́ ni o.
Ẹ má lò ju ẹyọ kan lọ lójúmọ́.
Capsule ni, capsule ẹyọ kan lójúmọ́. Ẹ bá ti lo capsule kan lójúmọ́, Ó tún dijọ́ mi.
Ó tún dọ̀la. Ibẹ̀ kí ló máa ṣe fún àwọn àgbàlagbà ni pé ó máa fọ èérí inú. Then èkejì náà ni pé àwọn àìsàn mi tó bá ń padà jáde lẹ́yìn pé ò ṣe nǹkan àlejò mọ́, ó máa kọ díẹ̀. Ó dáa fún àgbàlagbà, ó dáa fún àwọn ọkùnrin náà. Ẹ rí àwa ọkùnrin, ní tí a máa ń jẹ nígbà míì kò kí ń tán lára. Bí ó ṣe ń tán lára yẹn, ó máa fọ èérí inú náà. Ọkùnrin máa ní àìsàn ẹ̀yìn dídùn nígbà míì. Nígbà pé èèyàn máa ń ṣiṣẹ́ tó gbà, ó máa ń jókòó púpọ̀. Ó soso ó dáa fún un. Lẹ́yìn tó máa ṣe ní pé constipation náà ni pé kí ẹ máa rí gbọ̀nsẹ̀ ṣe, àbí kí ẹ máa gbọ̀nsẹ̀ kó máa ya ojú ìdí, kí gbọ̀nsẹ̀ yẹn kó máa le jù. Ó soso náà ni èèyàn máa lò. Ó dáa fún àwọn àgbàlagbà. Then àwọn àgbàlagbà ọkùnrin tó wá tó àsìkò kan máa ń ní àìsàn tá à ń pè ní ìsétọ̀. Òun náà ni kítọ̀ máa jáde dáadáa, àbí kítọ̀ máa jáde jù, àbí kọ́ tó débi ilé ìtọ̀, kítọ̀ máa ti jáde sínú ṣòkòtò wọn. Eléyìí ń ṣe nǹkan tí a fi ń kó àgbàlagbà. Tí a bá ti ń dàgbà lọ́kùnrin, ó máa ní prostate. Prostate yẹn ó máa enlarge, ó máa fẹ̀. Ibi tí a gbà tọ̀, okùn tá a gbà tọ̀ jáde, àwọn mìíràn wà níbẹ̀ tó dàbí ẹyin ọkùnrin. Tẹ́lẹ̀ ẹyin tí a bá ti wá dàgbà máa wú, ó máa tẹ ilé ìtọ̀ mọ́lẹ̀. Tó o máa ń fà tí a fi ní àìsàn ìsétọ̀. So Oskonto náà ni àwọn àgbàlagbà ọkùnrin náà máa lò. Ẹyọ kan lójúmọ́ òun ni wọ́n máa lò. Ṣáàjẹ́sì so pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. A ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. Ẹni tí ó bá yẹ pé ìgbọ̀nsẹ̀ kò ṣe dáadáa, àbí ó máa ń le, àbí ó máa jẹ́ kẹ́yìn ro, àbí ló máa ń tí èèyàn bá ní àìsàn inú tó máa ń rùn yàn, tí èèyàn bá ti lo capsule ẹyọ kan pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, òun tó ń wá á wà dáadáa. Ṣáàjẹ́sì so pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á gbàdúrà wa. Gbogbo ohun tí a fẹ́, Ọlọ́run á ṣe fún wa. Èyí tí a fẹ́, Ọlọ́run ò ní fi dààmú wa. Àwa òbí ọmọ, òun náà ní ìgbẹ́kẹ̀lé wa. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ọmọ wa wá gòkè, wọ́n á ga, wọ́n á là, wọ́n á lu. Ohun tí à ń tọrọ lórí wọn, Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ tí ẹ bí pátá, Ọlọ́run á fún wọn ní àlùbáríkà. Wọ́n ní pé orí ẹni Máa ń jẹ́ kí a ga. Wọ́n ní ṣùgbọ́n tí ẹni tó bá tó wá ní òbí, táwọn òbí ẹ̀ bá ń ṣàdúrà fún, yóò ga. Eléyìí jẹ́ ọ̀rọ̀ fún àwọn ẹ̀yin ọmọ. Èyí náà ẹ ṣe dára sáwọn òbí yín, ẹ nífẹ̀ẹ́ àwọn òbí yín, ẹ yọ́nú sí àwọn òbí yín. Tó bá ti ṣe dáadáa sí wọn, tó bá ti ṣàdúrà ẹyọ kan báyìí, yóò máa ṣe mọ́ yín lára ni. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá á jèrè àwọn ọmọ wa o. Àdúrà wa gbà o, àdúrà wa gbà o. Ọ̀rọ̀ akú ọdún o. Ọdún yìí àtúnṣe mí, àtúnṣe mí, àtúnṣe mí láyọ̀ àtàlàáfíà. Ọlá ńlá áwòlà wàlà quwwata illa billah.
Ẹ ṣeun o, bàbá aládùn bá ìṣègùn ìlú Ìbàrìbá púpọ̀ bá da ìṣègùn ìlú Ìbàrìbá. Wọ́n ní ká pín àwọn oògùn yìí fún yín. Ẹyọ capsule ó wà nínú ẹ̀. Ẹyọ kan lójúmọ́ lẹ́ẹ̀ máa lò ó. Ẹyọ kan lójúmọ́ lẹ́ẹ̀ máa lò ó. Pàápàá ó dáa fáwọn àgbàlagbà. Ó sì dáa fóbìnrin tó jẹ́ wípé kò ṣe nǹkan oṣù mọ́, yóò máa fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú dànù. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ. Ìbéèrè. Ẹni béèrè.
Ẹ ṣé sà, Olúwa máa fún yín ṣe. Ẹ máa mọ̀ ṣe lórúkọ Jésù. Ẹ ní ṣàṣetì o. A ní ṣògùn lò ó lórúkọ Jésù. Ìbéèrè tèmi ni pé ṣé láàárọ̀ ni wọ́n máa lò ní àbálẹ́?
Ẹ̀gbọ́n, ṣé láàárọ̀ ni, ọ̀sán ni, àbálẹ́? Àbí kò sígbà téèyàn ò lè lò ó?
Ẹ lọ, kò sígbà tá a lè lò ó. Mọ̀ tí àwọn ènìyàn ẹyọ kan, ẹ má lè ju ẹyọ kan lójúmọ́. Ìjọba bẹ́ẹ̀ ni pé ó máa jẹ́ kí èèyàn lọ sí toilet. Ṣé mọ̀, ẹlòmíì wà dé pé inú ẹ̀rọ àbí inú ẹ̀rọ àbí ẹni tó inú ẹ̀rọ àti tó inú ẹ̀rọ. Ẹtí inú ẹ̀rọ mi á ní àtó bá fẹ́ lo ògùn bá ní ògùn ẹ̀yìn àwọn ẹ̀ǹgbẹ̀ tó bá sì lo mẹ́rin márùn-ún, eléyìí ò rí bẹ́ẹ̀. Ẹyọ kan ṣo òun ni kẹ́ lò. Èèyàn á lọ sí toilet wọ́rọ́wọ́rọ́, ìgbọ̀nsẹ̀ ìrò nílé, ẹ̀yìn ríro á kò ń bẹ̀. Dẹ̀ èérí inú èèyàn á yàgbá àtọ̀ dànù. Tí bóyá jẹ́ ni ẹyọ kan lójúmọ́ láàárọ̀ ni.
Ẹni béèrè sà.
Bẹ́ẹ̀ni, ó dà báyẹn, ó dà báyẹn. Tẹ́gbẹ́ àárọ̀ lè ń lò gbàgbé sí ló ń ṣe ìdílé ní pé ẹ jẹ́ ká máa rò lára àárọ̀ kó má bàa confuse anybody. Tó bá ti jẹun tó láàárọ̀ ẹlẹ́yọ kan, tó bá jọ́ kejì láàárọ̀ ẹ̀ náà ẹlẹ́yọ kan, ó dà báyẹn.
Èmi náà ní béèrè, ṣé bí kì í yá àyàn ń gbẹ́?
Ó yà yàn ń gbẹ̀sẹ̀, kò mọ sọ lẹ́ẹ̀kan.
Kì í yá àyàn ń gbẹ́.
Ó máa jẹ́ kí èèyàn lọ sí toilet, ó máa yà yàn ń gbẹ̀.
Ìgbẹ́ wọ́ọ́rọ́wọ́.
Gbogbo ẹ̀ wọ́ọ́rọ́ wá ni, ṣùgbọ́n kí èèyàn má lò ju ẹyọ kan lọ. Títí ń sìn, kí èèyàn má lò ju ẹyọ kan lọ.
Ẹyọ kan lọ lójúmọ́. Láti fi fọ ìdọ̀tí inú ló wà fún cleanser lélẹ́yìí. Ẹ ṣé gan ni o, adúgbò pọ̀ Holy Peace Abba. Ẹ ṣé gan ni o. Ẹ jẹ́ ká lọ mójútó ọ̀rọ̀. Ẹ máa jó, ẹ máa gbádùn ara yín pẹ̀lú àwọn orin tó scoop lùlù.
Masali kaoribaya kasaida gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run bàbá tọmọ tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prọfẹ̀t Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì jọ, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, Oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ mẹ́ta, òkú tó ti kú fún ọjọ́ mẹ́ta tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà, ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́ ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.